Ṣe yẹ kí bàbá yẹn gbé kúrò níbẹ̀? Ṣèbí ilé ọmọ ẹ̀ ni, kò yẹ kó gbé Mohbad kúrò, ló yẹ kó filẹ̀.
You no know na.
Ẹ mọ̀ kó gbé lọ sí police station, tó fẹ́ gba police
Wá lọ sí police station. Bẹ́ẹ̀ ni lálẹ́ yẹn.
Ó lọ ti fẹ́ fún ó lẹ́nìkan jáde wípé ó ní pé kán dá police report yẹn padà.
Ah, Mr. Jack, Mr. Jack, ẹ má bínú. Ẹ má yẹ ká blame bàbá yẹn bẹ́ẹ̀ náà. Ẹ ló bàbá yẹn lọ́nà ògùn tó máa fi òkú yẹn lẹ̀. Tó bá lọ ṣe nǹkan míì tó lọ tó padà dé nǹkan. Ẹ wọ́n at that moment, bàbá gan orí wọn ní
Why will she keep her mouth shut when she want to speak the truth? What's wrong with this one?
Tó ní change dání díẹ̀ báyìí, ó máa lè jẹ́ fún case.
No, orí èèyàn lè calculate lọ, you are right. Orí èèyàn lè calculate, you won't even get yourself saying that kind of a thing. Èmi tẹ̀ máa wà tẹ̀ máa bara jẹ́ jù yẹn lọ náà. But bara jẹ́ ti tèmi, if I were in that situation, which I pray no kò sẹ́ni kankan wa tó máa wà nínú irú situation yẹn nílé ayé yìí.
Lákàntì.
No, but ẹ jẹ́ kí n sọ, Ṣọlá baby, if I was that man, what I could have done, though I might be overwhelmed pẹ̀lú emotion in a very bad way, kí n máa kí n wà upset gan, kó mi máa jáde lójú mi. I will just go away, àtòkù àtọmọ àti gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, máa fi gbogbo wọn lẹ̀. I will walk away and I will walk straight to any of police station in that surrounding. And that's it. That's what I would do. Because I won't stand pé bàbá yẹn gan, bàbá gan dájú, because bàbá tó ti lè dájú pé ẹ tún wọ́n ní kẹ́ gbó kọ́mọ yẹn dẹ̀ gbé. I mean, I don't know, kò yẹ kán lọ, kò yẹ kán tẹ̀ gbé rárá, kò yẹ wọ́n fi ní kó living there.
Ẹ mọ̀ pé bàbá yẹn tó wáyé pé bàbá yẹn láti ilẹ̀, wáyé pé bàbá yẹn láti ilẹ̀, bàbá yẹn ò lápọn. Ọlá wípé
Ẹ bọ́ wọn bá wọn gbé.
Bó ṣe fà á ní kinní, àwọn bàbá sáré já rẹ̀ dànù. Bàbá
Wọn kò bá wọn gbé, and it's even wrong for Wunmi láti sọ fún bàbá yẹn pé I don't even know pé màá kọ́ fún ní left náà pé àbò olórí burúkú lélẹ́yìí. No, pé ẹ máa gbókò mọ́ yín lọ, ẹ lọ ro, ẹ lọ ṣe bá, màá kọ́ fún ní right, màá wá sọ fún tẹ̀pẹ̀ ní left pé àbò olórí mi tẹ̀ ní rògbòbìnrin ni at that point in time. Ah, ọmọ fẹ́ lálàyé mo wá ní kí n máa gbé lọ.
Ibi rírò Níbi rírò ẹ̀ sà. Kí ló tiẹ̀ fún Wùmí ní God láti sọ pé kí wọ́n lọ rókun ẹ̀? Láti òun náà believe pé kò kí ń ṣe natural death lọ́kọ ẹ̀ kú. So
Lọ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí.
Ah, ah. Natural death now.
Ó ṣe máa drag ẹ̀.
Natural death ni, kò ní sọ pé kán lọ ró. That's just it.
Big Abi, èmi pẹ̀lú yín, Big Abi, èmi pẹ̀lú yín, òkè àwa mẹ́tẹ̀ẹ̀ta ta wà níbà wa, àwa mẹ́rin ta wà níbà àjọsùn. Ó wá dijọ́ kejì, láàárọ̀ ọjọ́ kejì, èmi mo wá ṣe bẹ́ẹ̀ ni pé bóyá ọ̀tá mi ṣaláìsí, and there was a lot of bruises lára mi, there's a blood, there's gbogbo ẹ̀ lára mi. Àwọn wo náà máa kó pé kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tó Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà máa kọ́ kó pé òkè ẹ̀yin lẹ́wàá bíbá, kí ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí?
Àwọn tó wà nílé.
There was a time kan tá a wà ní school, daddy.
Nínú nǹkan kí n má ní bruises lára, kí n kò kú pé bóyá ikú mi ni o, kó jẹ́ ikú mi ni, ikú mi ni o, kò ṣe pé bóyá ọwọ́ wà lára mi o, ẹ bruise mi
Nǹkan tó ti ṣẹlẹ̀.
Ẹ̀yin náà lọ́ ṣe máa kó láti béèrè question lọ́wọ́ ẹ̀.
Yes o, irú nǹkan, irú situation yìí báyìí, mo ti wà nírú ẹ̀ rí. Torí time bá wà ní school ní ọ̀rẹ́ Ìrè Poly. So nínú hostel wa, ọ̀rẹ́ wa kan wá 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 sílé ní ọjọ́ yẹn. So àwa ò mọ̀ pé ó ti lo tram nílé. Ó tún wá dọ́dọ̀ tiwa.
Okay, tramadol.
Tramadol na, yes. Ó tún wá dọ́dọ̀ tiwa, ó tún mu ẹ̀ ọ̀ madowel lọ́jọ́ yẹn. So ṣe àwọn báwo bá délé àdèmọ nǹkan tó ṣe, òun kò gbẹnu sí lóbi àtẹnu. So by the time tó ti àti wọn bí around 6 lọ báyẹn, bí bàbá yẹn ṣe bó ṣe knock pa nìyẹn. Ṣe é believe pé kò máa yájú gbogbo wa nínú hostel wa yẹn, àwa tá wà nínú room yẹn, àwa mẹ́rin la wà níbẹ̀ lọ́jọ́ yẹn, pẹ̀lú òun ó jẹ́ márùn-ún. So ó ti àyà wa ti já ti pé torí ọmọ Oǹdó dẹ̀ ní guy yẹn, àti pé àwọn ará ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé ọmọ roommate ẹ̀ ni. Ìyẹn ló ṣàṣọ fún wa pé ó ti lo tram kó tó kúrò nílé. Àní àwọn dẹ̀ tún mú Madé lọ́dọ̀ tiwa báyìí, ó ti knock pa o. Ọmọ ẹ̀ ṣáà ní ká máa ká ṣàdúró tì í, la ṣàdúró tì, la ṣàǹfàtẹ́gùn sí, la ṣe everything, omi gbogbo ẹ̀ kò máa yájú. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó di àárọ̀ ọjọ́ kejì ló tó yájú, bíi 6 ló yájú.
Tẹ̀yìn ìmájì.
Bóyá yájú báyìí.
Ẹ yá sá fún.
Ayé àti bọ́ta.
Kẹrin lọ́dọ̀ ẹ̀
Ẹ sá fún, kẹ má bàa sọ pé ẹ rí lójú ọ̀nà kan, kẹ má kí.
Go and do the needful. Èmi ò ní pẹ̀lẹ́ tó máa bá wọn máa gẹ̀rẹ́sì àbí máa paparazzi o. Kò sí tó kàn mí o.
Ẹni tó bá ń jẹ lábẹ́ balógun ló máa pè ní dòdò ń dá wà o. Ẹni tó bá jẹ ń jẹ lábẹ́ sàlámì, òun ló máa pè sàlámì lágbájé. Bí mo ṣe wà yìí, ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Mo ní ìtẹ́lọ́rùn. Nǹkan tọ́lọ́run ṣe fún mi, mo dúpẹ́. I don't care. Thank you, judgment. Karimo, go and do the needful. Karimo, you are mean and evil. You are worse than your mother. You are worse than your sister. You are worse than Damola, your brother. You are worse than your auntie. Your auntie and your mom has been feeding on Mohbad's money. They are feeding on Mohbad's money. According to you.
Ò gbọ́ kankan. Ẹ káàárọ̀ gbogbo ilé, bonjour, bonsoir, good morning, good afternoon, good evening, everybody.
Bonjour, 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 ma chère. Comment vous allez? Alhamdulillah. La
Maman chérie, bàbá ilẹ̀ jáde kótó náà.
Good morning, everybody.
Alhamdulillah, alhamdulillah, rabbil alamin. Ilẹ̀ tó ti ń pariwo orúkọ ẹ̀.
Mo lọ yàgbẹ́ ni, ṣé kí n má yàgbẹ́ ni? Ah, ah. Mo lọ yàgbẹ́.
You see wetin I send for you on TikTok, on WhatsApp?
No, I never open my WhatsApp message this morning. I'll go and check it later. Alpha, kí ló sup? Wọ́n ní pé they say person wey come dey talk talk about Karimo yesterday for those olórí burúkú Lule Nation platform talk say na one user. Abeg, na real account abi na fake account?
I no know.
Na fake account. They say one person come dey talk about Karimo for their this useless people platform yesterday. I wan know. Una wey go there, una check their account.
Ẹ gbàgbé wọn, ẹ gbàgbé wọn, ẹ gbàgbé wọn, ẹ gbàgbé wọn.
Ọlá say na lie, na lie. They come dey lie say the person na.
Na lie, Karimo don come here this morning.
I even know say na lie because they talk say the person na the ex-boyfriend sister. I know say na lie. Na dem plan that thing wey they come talk, come dey lie.
Àní Ẹ jẹ́ ká lọ bí tá a ń lọ.
Karimo don come. Oh.
Husband don die, him ex-boyfriend don die. So na lie.
You know, we no even fit believe anything. Abi una believe? We no fit believe anything wey dem wan talk. All we know be say na wetin Karimo dey talk.
We no believe them. Na Karimo we believe.
Na Karimo we believe. If una like, make una do una damage control.
Na true Karimo dey talk.
Yes.
Na true Karimo dey talk.
If una like, make una go do una damage control from now till next year.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Rẹ́nì nínú ilé yẹn? Even though ó tún pe ọmọ ẹ̀, kẹ́ lè mọ̀ wípé ó sọ tòótọ́, ó tún pe ọmọ ẹ̀, ọmọ ẹ̀ obìnrin yẹn, ó tún pè, ó tún béèrè lọ́wọ́ ẹ̀. And Karimo is saying the truth.
Yes, Karimo is saying the truth. We believe Karimo.
Òótọ́ ló sọ, we believe Karimo.
Yes.
They should go and arrest Wunmi and the
They said, did you hear? Tommy said by Tommy, good morning. Do you listen to them this morning? They said the reason why Karimo was, they said in as much Karimo have lied on Baba, definitely she's lying on.
It's a lie. Don't mind them. Don't mind them. That's how they will do so that they will confuse us. It's a lie. Yesterday sef, I still see that stupid, stupid Konibaje.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé tó bá jẹ́ irọ́ ló ń pa, ṣé bí Wùnmí mọ bó ṣe máa ń bẹ́ jáde bí ìgbà tí wọ́n domi gbóná sára òkété? Kí ló dé tí ò bẹ́ jáde kó wá sọ pé irọ́ ni?
Okay.
Ṣé ẹ rí àwọn olórí burúkú, ṣé ẹ rí àwọn olórí burúkú kan wà? Àwọn olórí burúkú kan wà, àní àwọn olórí burúkú kan wà tẹ́ tó jẹ́ ayé wọn máa bàjẹ́, tó máa fọwọ́ gbọ́mọ sí bí bàbá
I love Allah. I love Allah. Wetin dey make me even laugh be say they think say we get interest for Karimo story. We don't have interest in Karimo story.
Orí wọn ló burú.
Una no get anything wey una wan talk about Karimo. Na wetin Karimo dey tell us we get interest for.
Na we wan listen o, my sister.
We no get interest for all that one. All of una wey dey that platform.
Karimo máa báṣẹ́ lọ, máa jẹ́ máa báṣẹ́ lọ, iṣẹ́ máa dá wà lọ́rùn.
The girl dey ask them say wetin happen to Mohbad lyrics. They no fit answer am. They no fit answer.
Máa báṣẹ́ lọ.
Kí ló ṣẹlẹ̀ sí staircase?
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Staircase ilé Mohbad wọn
Ẹ jọ̀ọ́, ó ti rújú. Ẹ jọ̀ọ́ náà, ẹ fẹ́ pa mí ni, ẹ má pa mí náà. Karimo wo orí ẹ wà
Gé ọrùn Mohbad. Wùmí ló mú ọ̀bẹ tó gé ọrùn Mohbad.
Ọlọ́run o.
Wùmí ni.
God protection ó dẹ̀ ní
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, please, I want to talk. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo fẹ́ bọ́lẹ̀ ń sìn, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe tán?
Ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ jọ̀ọ́, Her past, and we don't care about Karimo's past. We don't care about any story people want to tell us. Ah, ní interest. If èyí tó bá wa ní nǹkan tó pa Mohbad tí Karimo sọ fún wa yẹn la ní interest sí. Because all of una wey dey that platform, una no holy. Una no holy when I wan dey talk say, ehe, ehe, she date person wey don marry, ehe, ehe, and so freaking what? What concern us with that? It doesn't matter. Your opinions does not count at this point. Torí pé a ti mọ̀ pé olórí burúkú ni yín, nothing good can ever come out of that platform. Nothing good. Fracas nìkan lẹ wá fún. And na una turn this justice for Mohbad to fracas. And na so God go help me turn all of una life to fracas. Na so God go help me turn una life to fracas. Because I even like as Karimo dey give us point. She dey talk wetin we dey talk. She dey tell us say na true. Wetin we dey talk, she dey give us with her full chest talk say this thing wey we don analyse before, say na true, na so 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 e happen, and na that one we go stand on. We don't freaking care about any of you. We don't care about Karimo's story. We don't care about Karimo's past. We don't know Karimo before. We don't know her. She's not our childhood friends. We don't know her. A bá wọn gbé ládùúgbò. We don't have interest in her story. We don't have interest in her story. So èyí tó bá wa ní èyí tó nǹkan tó pa Mohbad yẹn gangan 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 la fẹ́ focus, because if it is, they are not saying that it's a lie. Why are they saying that it's a lie? Yesterday I saw that stupid Konibaje in comment section saying that she wants to spoil everything people have arranged for 11 months. So you know that we were arranging something, eh? Konibaje, so you know that we were arranging something. We think say na play we dey play. You say so what are you trying to talk say now that we should not give her attention because she's saying the truth? That is why you people want to make us feel that she's lying, and she's not lying. She's not lying. You people want to cover something that is bad, and that's how God will cover every blessings from your lives. You people's prayer to God will not have connection. Whenever you wake up in the morning and pray to God, the angels in heaven will shut down the windows of heaven. Your prayers no go reach God. Now life go be. Ayé yín máa ṣá málámálá ni. Ẹ̀yin wèrè. We don't have interest o. We don't have interest in Karimo's story. We don't have interest in her story. It's what happened to Mohbad we want to focus on. We don't have, if you people like, people should bring another story, because we know if people can fabricate story, fabricate story from now to tomorrow. We don't have interest to analyze whatsoever it is you have to say. It is what Karimo wants to say that we have interest in. Please, another person should speak.
Morning, house. Good morning, house.
Hello, hold on.
Made by Tomi, no. I won't collect my lion now.
Edu, hold on. There's a big host among us now. Please let's welcome Alàgbà Westo Adejumobi, Mr.
Westo. Westo.
Awilo Lukumba, one. Ẹ káàárọ̀ sà.
Àdìsá, Àdìsá Ògùn.
Mi ò
Wait, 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 wait.
Àdìsá òsínlé.
Which one
Ẹ jẹ́ kí Westo kíra ẹ̀ fúnra ra wọn. Ẹ jẹ́ kó kíra wọn.
Which one is Which one is Mr. Awilo Lukumba? Anyway, maybe for the first time, I'm going to skip that part of that I'm not going to do that for now. I will only say good morning, everyone. I don't know. I have not been able to sleep since yesterday. I tried to do, but oorun ò wá, not my fault. I'm just trying to put energies together because justice for Mohbad must return. We must return back to justice. Sent by Tomi, my stubborn, I don't know if I should say friend, I don't know if I should say girlfriend. I don't even know what to say.
Ah, Westo, ẹ má bínú pé mo máa pè yín lórúkọ ìyá aṣẹ́wó ni ṣó step by Tomi.
But it's good
Àbókí máa lù ẹ́ ṣe léṣe. Àbókí àti Bọ́líbí wọ́n á ṣe é léṣe.
Sent by Tomi, let me hear your voice. Good morning to you. Hope you are good. Good to talk to you.
Good morning, Westo. I'm fine. Good morning.
Should I even say Happy New Year or what can I even say? It's okay, but I'm happy to talk to you, to be on the platform with you. It's fine. We move together. Justice for Mohbad, we cannot negotiate justice. Is it that justice or nothing? So that is what we stand for. So, ladies and gentlemen, actually, I was supposed to be on live today, but for some reason, I may come this evening, and if this evening is not working, trust me, tomorrow I'm going to come and activate myself properly. I I have tested my microphone enough and I can see.
Ti test, ẹ ti test microphone finish.
Westo,
Testing mi náà ni.
I have tested my microphone enough, and I think by now the microphone is sound. I can see it sounding. Àbí ṣé kò loud ni?
Ìgbà tó dẹ́ pa ẹ lọ́wọ́ ti chinko.
Ó ti wà pa, ó loud. Ó lọ fà.
Kò sí Ó dà kó ti ó ti clear àbí? Ó ti clear àbí kì í ṣe máa test ẹ̀?
Gan. Rárá, ẹ má test ẹ̀, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
No, mo bí tẹ́ ti bẹ̀rẹ̀, mi ò dẹ̀ mọ bí tẹ́ bá dé náà, but I know it cannot be anything lesser than justice for Mohbad. I'm with you physically, spiritually, psychologically, philosophically, domestically, every li, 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 li. The only li, li, li that is not applicable to me is negatively. So I'm with you positively. Anything that will bring justice, count me in, and anything that will jeopardize the cause of justice, you can never find me there. Even if by any means I'm finding myself doing the undoable, I know my people for sure. They will definitely say, "No, Westo, that's not the way." And that is one good thing I like about this movement. We have come together to be one force, and the force is so strong, and I don't see any reason why we should not get justice. Thank you, everybody. Thank you all. I really appreciate. When I come to life tomorrow, probably this evening or tomorrow, I'm going to do the needful. A lot of people are like, "Ah, ṣé Westo yìí wà òkè ṣá? Ṣé kò tiẹ̀ ní rántí àwa
Èmi kọ́ tẹ̀ fẹ́ béèrè lọ ìgò mi fẹ́ ṣe wà òkè pẹ̀lú testing microphone tẹ̀ ń ṣe láti oṣù kan yìí. Ọmọ ìgbà fẹ́ fa ṣe fẹ́ fa microphone yín já ni. Ẹ̀ Westo.
No, don't worry.
Fàjà.
Ìjàdí àbí ìwádìí ni. Ó yá, sọ̀rọ̀ talk.
Last one, no problem. I'm with you. Let me just listen so that I will not just come to distract people that are enjoying the conversation. I also want to know where we are, so that we can from there continue to where we are going. So let me mute for now. I appreciate you all. First Lady, Our Royal Majesty, I respect you. KH, Y, the fashion, you know we get an issue to settle. We settle that. Mama D, I greet you. Adepeju, God's protection. My stubborn girlfriend.
Àdìsá òkun
My stubborn girlfriend, God's protection. Well done. I see you. I love Allah. Your days belong. Everyone in comment section, I remain loyal. God bless you. Let me listen. Thank you all.
Westo, how you dey?
Karimo come to our life this morning to give some information, but I wish to about some accounts.
Is it on this same platform or on our platform?
No, on my platform. On my platform, she came.
Okay, she came up here to give information about accounts.
Yeah.
And what's the latest about that? What's she saying?
And there are some accounts registered on Wunmi's mom's name, and there are some accounts registered on Iyatunde's name.
And Mohbad money is entering that account, right?
Yes.
You know one thing, Cherry, we will only pray that, sorry, Karimo should continue to split those information. And I want to believe that the legal team is also taking notes so that they can know the appropriate application to file and the appropriate, the proper thing to do. Because Karimo has made us know that whether we like it or not, she has a lot to say before the court of law. So if she's going to do that through Zoom or by physical presentation, the legal team should be able to know what to do by now. And if they are not going to need that, so be it. And whether she continues to talk or not, I think the little information she has given us has exposed two things. One, that the family is such a family that nobody should try to go into. And two, that Wunmi is nothing but, should I say, bad omen to Mohbad. Because with all of this revelation, it really shows that Someone that wants to live long will never pray to belong to that family. They are so toxic. They are so, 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 I don't know. Should I say diabolic? They are so, I don't know. They are everything that people should not even want to be. And I can understand that Karimo is trying to want to clean herself, to clear herself, and two, to want to say she doesn't want to be part of Wunmi's shenanigans. And at the same time, we cannot now say that because of what she's doing, we now give her a red carpet to our midst. No, it cannot work. We only continue to say that, okay, if she has a, you know, more, if she has more information she wants to tell us, she should go ahead. Not to the extent of now saying, "Oh, you are welcome, let's wine and dine together and eat inside the same plate." It hasn't gotten to that extent. Until we get justice, I don't think someone like me, is my opinion, can be a friend to Karimo. We may not be enemy, but we cannot be friend as well until we get justice. So if she has come again to say that there are accounts that were open in Mohbad's, sorry, Wunmi's name and in Mama Wunmi's name, that Mohbad's money is going into. As far as the account bears Wunmi's name, and it also bears Mama Mohbad's name, well, it remains the account regardless. But for Mohbad money to be going there is the issue. And I hope the legal team will do the needful to be able to know why that is happening in the first place. It shows Mohbad doesn't have a good advisor. He doesn't have a, let me say, and kí mo fẹ́ pè é, rugged person to be able to check out, to check around him. I read so many books about management, the Mafia Manager, The Art of War, 48 Laws of Power, all this book of wall and wall and wall and wall. Ó ti fẹ́ yí mi lórí ńgbà kan kọ́ ló ń ṣàánú mi. But what I've come to realize is that sometimes you cannot continue to live in such a very big life. When I mean big life, I'm referring to the life of a celebrity that Mohbad is living and not have a good mentor. Mohbad does not have a mentor. He would have gotten a very good mentor to also let him know that you cannot put everything out for a woman to be in charge. That is a mistake he has done. But because he's not happy with what has happened to him after his death and all his property that we are yet to know where they belong to or where they are. Maybe that is the reason some of us are not also having this rest. So we will not relent. We will remain focused. We will remain gala. We will stand kakaraka. I listened to a song recently that said, "Mo dúró kakara kí má lọ farapa." So a máa dúró kakara ni ká má lọ farapa so that we will finish the job we have started. Ibi tá à ń lọ kò tóbi tá a ti ń bọ̀. But tá a bá ti fẹ́ dé final place yẹn, tá a ti fẹ́ dé that you know that place, that height, òun ni irú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀, and the testimony is everywhere, the evidence is everywhere. Let's continue to do our best. May the spirit of Mohbad continue to push Karimo to talk, either on our platform, either on our platform, either on any platform where she's going, she'll continue to talk, and I hope she will say more. Even if she wants to lie, it's none of her business. If she wants to tell the truth, it doesn't remove anything. All I will just say is that àwọn tó ń gbàwẹ̀ àtàdúrà, àdúrà yín àtàwẹ̀ yín ń gbà. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ ń fàjà náà kúrò. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ ń fàjà náà wípé we no want, even if she get all the evidence of this world.
Westo ò Gbàwẹ̀ Westo bá ṣe ní kò gbàwẹ̀ tó ò gbàwẹ̀.
Mi lè fi kun mi ṣeré o, mi lè fi kun mi ṣeré o. Èmi tó yẹ pé mo sọ pé mo jẹ tata sẹ, you think say I dey joke say na I don àní mo lọ jẹ tata.
Ṣe fẹ́ pa bọ̀dá Weston ni? Ṣe fẹ́ pa wọ́n?
You know wetin dem talk in the last born? Dem say that it's not tata, it's cricket. Which one be cricket?
Mo dẹ̀ miss tata gan o. Ah, Abẹ́òkúta
Mo jẹ tata, mo jẹ ilé tó máa ń dàbí lámilámi yẹn.
Ẹ̀ lámilámi ó dùn gan.
Kí ló dùn?
Westo, Westo, do you
My people, I will not deceive you. No place like Nigeria. Nigeria is the best country in the world, I must say.
Àmọ̀ bẹ́ẹ̀, àmọ̀ bẹ́ẹ̀.
I challenge anyone to come and tackle me. You see, all of this country I try to visit to want to say, let me just have an adventure and see things from another angle. Bí ká jẹ tata, bí ká jẹ kòkòrò, ká jẹ ọbẹ̀ tí ò tiẹ̀ jọbẹ̀, ká jẹ jẹkújẹ kó jẹ mí báyìí, inú á ṣe
Pàdémọ́ pàdémọ́ ro ẹ̀fọ́ fún yín.
Ó máa dàbí pé tírélà kọjá nínú ikùn yín gbúrúrú.
Pàdémọ́ pàdémọ́ dẹ̀ máa ń ṣiṣẹ́ gan.
Èwo tún ni pàdémọ́ pàdémọ́ báyìí torí ọlọ́?
Wọ́n máa fi rògbò fún yín ni.
Ẹ́
Ah, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àti Kàfáyà.
At the end of the day,
Westo, please let me ask question, please.
Okay.
Wunmi, from January till August, Wunmi have never missed any birthday party. She have never missed any birthday party. Nínú oṣù January, February, March, April, May, June, July, August ló fi lọ birthday. Ó yá, ẹ̀yin ẹ ṣe mistake, ẹ wá bá mi sọ fún láàlú ògiri òpó. Ẹ bá mi pe láàlú. Ẹ ní kí láàlú lọ ṣe DNA. Irú party yẹn láti bú sẹ́kún. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹni tán fún lẹ́ran jẹ. Wọ́n wá sọ ọ̀rọ̀ òdì sí tó wá sunkún pé jẹ́.
Let me put this on record, and people can go to check if it is not correct. And I come to realize that recently, the other camp that are doing woman for woman, supporting Wunmi, they are reducing in number, they are going down as well. And a lot of people are beginning to say, no, it cannot continue this way. Wunmi also needs to do the needful, which means that they are beginning to realize one or two things, saying, no, Kojo, at least if Wunmi will want our support in all area, I think the part of paternity, the part of DNA needs to be clear, because every right thinking person will want that to be clarified for the interest of the child. And because Karimo is also doing a lot in that regard to say that kọ́ lọ ṣe kán mú dáadáa kán dì mú àjẹkúlànà kún mọ́kúlé ni, I think.
Westo, ṣòro pa ní DNA ni, ṣebí wọn ni bàbá baby.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
No, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ẹ̀mí àti Westo lẹ̀, ẹ má worry.
Ẹ ní sùúrù. Reason tá a fi máa ní ìdí DNA yẹn ni pé nígbà tẹ́tí lé mi ni bàbá baby, tí bá lọ fọkàn sí pé èmi ni bàbá baby lóòótọ́, tó dọjọ́ iwájú tí mo lọ náwó ṣe gbogbo ẹ̀ pé kọ́mọ lè ṣe kí ni bá lọ di ọjọ́ ọ̀la
Sam Larry wà lọlé lọ́sàn-án gan.
Kí àbúrò yín kan ọkùnrin kan tó tún wá dé tó lóun lòún lọ́mọ.
Sam Larry lọlé.
Àwa ò fẹ́ sápamọ́ o.
So ẹ mọ̀ pé èmi ò sọ pé mi kọ́ ni bàbá baby, but ìgbà tí mi ní evidence lọ́wọ́, kí ni mo fẹ́ ṣe sí i?
Ó máa ṣòro, ó máa ṣòro.
Ẹ̀hẹ́n, so mo fẹ́ wà sure kí n tó lọ wó owó láti lọ train the wrong person.
Dandan ní DNA báyìí.
So since tí mi ò dẹ̀ ṣe ID, mi ò dẹ̀ ṣe mi ò ṣe surrogacy, I need to be sure.
Westo, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. À ní ìdí ẹ̀ jẹ́ ká gbé lọ sí odò Ògùn létí Láfẹnwá létí Gádà.
Omi odò ògùn mu.
Omi odò Ògùn ní ká fi ṣe.
Ìyá mi l'Abẹ́òkúta.
Ọlọ́run.
Ẹ lọ bá mi fún lómi omi odò Láfẹnwá mu.
Lẹ́nu Gádà. Kò ní ìdí
Ẹ mọ reason tí mo fi fẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Lẹ́nu Gádà.
Ẹ mọ reason tí mo fi fẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Kò tiẹ̀ ní náwó, kò gbowó, owó mọ́tò nìkan ló máa náwó ẹ̀sùn.
Ló máa ná wa.
Owó mọ́tò nìkan.
Ó yẹ ẹja sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ mọ reason tí mo fẹ́ ká ṣe yẹn. Ṣe mọ reason tí mi fẹ́ ká ṣe For the interest of that child.
Ẹja sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
That child need, he deserves to live. He deserves to be strong. He deserves to know that he has come to life to be a great boy. And for this child to be able to achieve all of these things, he needs to be cleared and live a life that he will be happy with. So he needs an happy life too. So DNA is a must for the interest of that child and for the sanity of that child. So he needs to do DNA. So, and that's going to be part of the justice we want, not all. The other thing that will be a justice to me is for us to. The other thing is going to be working Mohbad, how he died, why he died, because Mohbad wants to live. He really, really wants to live. He said he wants to give us enough swag. He said he wants to live. I don't want to die. He wants to be a Pastor is not tired of the world. Even when he was frustrated, when he's been bullied, being harassed everywhere, he's still making noise and I say, "I want to live." He's still enjoying life, so he deserves to live. And now that his life was cut short, we need to know why, who killed him, for what.
Ah, Bọ̀dá Westo, ẹ ti mú.
Please, anyone calling me should call me later. No, anyone calling me should call me later.
Torí yóò bá fẹ́ burú o, ẹ má pe Bọ̀dá Westo, ọ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ torí yóò bá fẹ́ burú. Ṣẹ gbọ́, ẹ fi wọ́n lẹ̀.
Someone was just calling me, trying to. Not now. Why is this person doing this now?
Ẹ rẹ̀ fi wọ́n lẹ̀, ẹ fẹ́
Stop calling now, not now.
Ẹ fẹ́ sórí ibú ni, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
Ah.
Má sọ bẹ́ẹ̀, má ṣe pé o, má ṣe pé o, má ṣe pé o.
And funny enough,
Ẹni tó ń pe Westo, ẹni tó ń pe Westo, ẹ̀ ló. Ẹni tó ń pe Westo, má pe Westo, pè mí, pè mí, máa fún Westo ní information.
And one thing is that the person calling me is actually a pseudo account. It's for real a pseudo account. The person is calling me on Facebook actually.
Wahala.
And I just confirm it is a no, unknown account anyway. But I don't know. I'll find out.
Bàjẹ́ ó mọ̀ pé kò ní bàjẹ́ tí sáré kiri.
So let me
Ó ti sáré kiri.
I just mentioned that I just mentioned that DNA is one of the justice we want.
Ó máa sáré.
The second part of it will be that what killed Mohbad, how he died, why he was not allowed to live a life he wants to live. That's the second thing I want. And the third one that me will be satisfied with, and I will see that truly we have gotten justice, is to know about Mohbad asset, Mohbad estate. Wunmi, you had the customary court, and in customary court, Olori Ebi is so and you know so is so empowered. Is so empowered that he is the one that can decide. He can even pàṣẹ fún ẹ, he can even pàṣẹ fún ọmọ ẹ in the marriage. So
Westo bó ṣe ń fún mi ló lẹ bí, ṣé ló lẹ bí ni ẹni kí ló dé?
And because Baba Mohbad is Olori Ebi, if he likes, if Baba likes, Baba will say, "Ẹ kó gbogbo ogún yẹn fún Wunmi kó máa kó lọ." But he needs to know what and what and what is going to tell you to take away. And if he likes, he may say, "Ẹ will ẹ̀ fún Liam." If he likes, he may say, "Ẹ lọ kó fún Àdúrà." If he likes, he may say, "Èmi ni mo fẹ́ jókòó lé. Nobody can ask me what I want to do with it." Because it's the Olori Ebi. And because of what bonded you with Mohbad has empowered that man, the man deserves to know everything Mohbad has, everything Mohbad left. So what will also be justice for me and to me is to know the asset of Mohbad. So you need to let us know how many land he has, his account, his royalty, where he has his money, where he has his houses, where he has some of these things that you just look at and feel like it belongs to you. It is not yours. It doesn't belong to you. If you have a legal marriage with him, if you have gone to registry with him, maybe some part of the law will have protected you. But because you don't have all this, respect your Olori Ebi and stop using lawyers and the rest to want to now rubbish the man. The man has the say, and you should. So, to me, if you can do these three things, trust me, I will be your number one supporter, regardless of whatever anybody will say. But without these three things, you cannot ask me what is my interest, because my interest is known to the world. It is nothing but justice. I stand with nothing but justice for Mohbad. Is either we get justice or nothing. No justice, no peace, no retreat, no surrender. Thank you. I mute for now. I'm still testing my microphone. Oh. What the motherfucking
Kò ní ṣiṣẹ́, a máa block ẹ̀ ni.
Lọ́rọ̀ original.
A máa block ẹ̀, kò ní ṣiṣẹ́.
Ẹ dúró, ṣé mi nìkan sọ̀rọ̀?
So, like-
Bọ̀dá Westo, ọmọ ìlú
What the motherfucking nigga, man?
Westo, stay there. So, like what I want to talk about today, I want to talk about Karimo, Iyatunde, Wunmi, Iya Wunmi, and Iyabo.
Let me go first to Karimo. Karimo, firstly, I don't want to listen to whatever you want to say. But now, when I was on my meditation, and I got it in my spirit that we should listen to you. There are a lot coming out. Even in your family matter, a lot of Mohbad case, Mohbad's solution to Mohbad case will come out. We don't care. Ìjà yẹn ẹ máa jà lọ. The solution is out of that your family fight, and that is where we can get a lot of facts. So whether they are having family problem, it is our problem now. Ẹ máa jà lọ, because if you tẹ́ ẹ bá jà, if you people don't fight, Iyatunde names will not come out. We will not know the roles of Iyatunde. Now that we are knowing the roles of Iyatunde, we are still going to know more about Iyatunde's husband, which is a policeman, and the roles they play, agbára tó ní jọ yẹn tí gbogbo all station fi wà settled up till now, we are still going to get it. So family matter yín is very important to us. Ẹ máa jà lọ, because Iyatunde, for you people to that package Iyatunde like Wunmi, ẹ wá lọ nawọ́ ẹ̀ sókè, Iyatunde ò ní jèrè ọmọ, ò ní jèrè ọmọ. Kí lẹ ní? Kí ni ohun tó wà nínú yín? What do you people have in the plan, as a plan tó ń nawọ́ ẹ̀ sókè? Ìwọ́lọ́pọ̀ ẹ̀ kú ni ìyá Wunmi. Wọ́n tún ní o wọlé, o lọ kẹ́sẹ̀ sínú bàtà Mohbad. Ah, o ṣé ti rí tó máa fi ò ní kú sí yìí o, ò tí ì ṣetán àti kú, ò ní kú, ò ní kú, ṣùgbọ́n wàá rùn jù, wàá rùn ju ìgbé ayé yìí lọ.
I want to clear something and I want this thing to trend. What Karimo has suffered from Wunmi is not only Karimo that suffered that from Wunmi. I want it to trend and I want everybody to say it everywhere. It is not only Karimo that suffered it. Let me make it clear. According to Karimo, bóyá ó ń parọ́, bóyá ó ń sòótọ́, she said wọ́n gbé mi handicap. She said they lied to me. She said she was doing everything she was doing because they deceive her, they lied to her, and they want her to do a kind of a protection for Wunmi, which she did. Now listen, I want this thing to clear. Kò ṣe Karimo nìkan ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún. They did the same thing to all this team Wunmi, because if you look at some of them, what all of them are saying and what they are repeating is a result of the lies that Wunmi told them and probably what Wunmi was trying to do to them. The same thing happened to Mama Mohbad when Mama Mohbad was saying mo ti foríjì because Wunmi manipulated Mama Mohbad. Wunmi also tried to do the same thing by trying to nail myself and few others when we were in court, pointing that àwọn journalists kan wà níbí tí wọ́n help bàbá. If not for the fact that court is not all sentimental or court doesn't, you know what would have happened. And don't forget that recently there was a court they went to that I was watching the video when Wunmi wanted to enter the car. Someone was holding a camera doing his job, and Wunmi was tapping an officer, pointing to that person. Pé ẹ wò ó, record, ẹ lọ mú. If not that the officer applied wisdom, the officer will have gone after that person, wanting to take that person or probably brutalize that person or something. So Wunmi have this tendency of wanting people to be suffering for her own misdeed, her own misbehavior, her own irrationality, her own incoordination. And let me now crown it up. The same thing is what we did by trying to mention different people's name as the killer of Mohbad. You were there at the crime scene that died. You came about saying it is Prime Boy. You told another person it is Baba Mohbad. You told another person it is the industry god. You told some other people different thing. Who do you want us to? Wunmi, if it is Prime Boy, stick to Prime Boy. Give us reason and let us have evidence and clear Baba and industry god.
If it is industry God, clear Prime Boy, clear Baba, let other people breathe and let us face industry God with evidence. If it is Baba Mohbad, bring us evidence, stand with Baba Mohbad as a killer, clear the industry God, clear the Prime Boy, and let us know the killer. You cannot say A today, B tomorrow. Even in the court, you said you don't know what killed Mohbad. But behind the door, you keep saying to Adura that it is Prime Boy. You told the world on the phone when you called Baba Mohbad that you killed your son, don't kill Liam. You went ahead again to tell some people that industry God has won, they should come to take their trophy. Who do you want us to take as the killer? The same you told your sister Karimo, eh? You told your sister Karimo that it is the nurse that injected Mohbad. Same thing you told Baba Mohbad that the nurse injected. After that, the whole thing went down. In police report, police gave a report that Mohbad died after a nurse. Who is that flagging me? If you flag me, take time. Oh, me I no customer. I dey vex o. This one wey I come
They flag you because this time around,
Ọ̀wá ò tẹ bá flag ẹ̀, ògùn á flag yín o. Ẹni bá flag ẹ̀
Wọ́n ti lulẹ̀.
Bọ́dí bí ẹ máa ṣorí burúkú ni. Tẹ bá flag èèyàn kankan báyìí, ẹ máa ṣòfò ni, ẹ máa kúkú òjijì ni. Ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere yìí. Ẹ ní ṣoríire. Odò òkun ló máa gbé yín lọ.
Lastly, you came about telling us that it is the nurse, and that is the report that police gave us. Now only you have mentioned like four, five people as the killer.
Westo, you forget about Westo. She said ikú tó jẹ́ kí Mohbad tí Liam kú ni Mohbad gbà kú.
Yeah, all of those things are too much, and I don't know why people cannot sit her down to say, "Wunmi, enough of your shenanigans, enough of your irrationality, enough of your bala blue. Let us know where we are going. You cannot continue to disturb us. What killed Mohbad? What do you want us to know? Where is your evidence? Who should we face?" You cannot be sitting here. Knowing fully well that Mohbad vomited, he vomited Indomie. Is it Prime Boy that cooked the Indomie? Is it the nurse? Is it that who? Among? Is it the industry god? Don't forget that Mohbad was jerking, convulsing, rolling on the floor, struggling for his life. At the end of the day, they went to want to say they want to rescue him. And when the nurse said she came back, Mohbad already died. Who was pouring water on Mohbad? Is it the industry god? Is it Prime Boy? Is it Baba Mohbad? Is it, who again? Who? All of these people are not there when the whole thing was going down. But you were there, you witnessed everything when the whole thing went down. Why not tell us how everything went down and what led to it? Why giving us the name of people that has nothing to do with the crime scene? Even if they are the one behind it, they would have succeeded by sending one of those at the crime scene. Tell us, who are those people at the crime scene that have assisted those names you mentioned to perpetrate the evil, to carry out the assignment? These are things you should do rather than telling us you have the power to tell people that you don't want DNA. You cannot tell us what came over until autopsy is out. Now autopsy and toxicology is out. They told us it is inconclusive. They don't know what happened. As if you know that that is what they will say. Now after that, you said you want to go and bury your husband. As if you gave birth to that guy. Ó ti gbàgbé pé lẹ́bi bury someone pikin, person pikin o, that you want to claim person pikin. Imagine who does that? What the motherfucker no go, man? I'm still testing my microphone. I'll come back.
Pẹ̀lẹ́ o, Àdìsá.
Bọ̀dá Westo, Bọ̀dá Westo, Bọ̀dá Westo.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi.
Okay, ẹ sọ̀rọ̀ mà. President sọ̀rọ̀, mà dẹ̀ sọ̀rọ̀ after yín.
Àdìsá ṣọ́rẹ̀, Àdìsá ṣọ́ra. Ẹ̀hẹ́n. So, like what I said, if they don't have a family problem, we won't get to know that Iyatunde played a huge role in that area. Iyatunde was the one who went to go and bring the Ikoko. Iyatunde was the one who brought the handkerchief. Iyatunde was the one who called Iya Mohbad.
That ó yá, ẹ jẹ́ ká lọ pé bàbá, and you people were there. Ẹ dẹ̀ mọ̀ pé ti pa ẹran, ẹ wá mú bàbá oníbàbá lọ hospital ní pé kó wá lọ wò. Ẹ wá ṣe bí ẹni pé ẹ mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ìyá Túndé, ò ní jèrè ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ò ní kú sí i, wàá lo 150 years láyé, ojú adé rí rédèrèdè, ojú adé rádaràda.
Àmín o.
Ayé kò ní nítumọ̀. Ìyá Túndé, you play a major role in that area, in the life of Mo.
She will not gain her children. She will never gain her children.
Òun lo cream tó ń wẹ̀, bàbá ọmọ tó jìyà, tó gbowó lápò, tó kówó fọmọ, tọmọ kọ̀ tí ò lọ sínú class dèpòdépò pé ó máa ní certificate. You are enjoying his money débi pé ní bàbá ìgbẹ́jọ́ ní Ìjẹ̀bú-Igbó tó ń fún yín lóògùn láti máa báyé Mohbad jẹ́, and you are constantly using that shams against the boy. Ah ah, o ò dẹ̀ rojọ́ pé ìwọ náà la òbú ẹ, ò bímọ jáde pé agbára Ọlọ́run, torí pé o ṣe yìí, gbogbo ọmọ ẹ wá kó o ní tiwọn wájú. Wọn á kó obìnrin àjèjì tó máa báyé wọn jẹ́, wọn á kó ọkùnrin àjèjì tó máa báyé wọn jẹ́. Tó bá kú ọ̀la kó jèrè ọmọ, wàláì, wọn á gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Tó bá kú ọ̀la kó jẹ ọmọ mọ́, wọn á kó gbọmọ ẹ lọ. Wò ó, wàá pẹ́ láyé, ojú àríbì, ojú àríbì. Ò ní ò tí wàá máa wo sàárè ọmọ ni. Aṣáà ti rí àwọn obìnrin kan tó ti rí sàárè ọmọ wọn bíi mẹ́jọ inú mẹ́sàn-án tán bí, tán rí sàárè mẹ́jọ tí wọn mọ bí tẹ́yọ kan tó kùnrin sí. Bọ́rọ̀ ẹ̀ ṣe máa rí nìyẹn, Ìyá Túndé, torí ìka apaniláyé ni ẹ. Ẹ wá mú gbogbo owó tí ọmọ ọlọ́mọ ń jìyà fún, ẹ wá kó ẹ rò pé títí yín ni. Ẹ ti gbé igi eléra lẹgbẹ́, mò ń sọ fún yín, igi eléra ìrà àbò látòkè ni. O ti lọ sílé agbọ́n, agbọ́n ata ẹ lórí black app yìí. You people are so gullible and so wicked in your own heart. You don't even have a human's heart anymore. Ẹ ti jẹ́ ọkàn èèyàn, ẹ ní ìbẹ̀rù èèyàn mọ́ náà ayé yín. Ẹ ti jẹ oríṣiríṣi, ẹ ti jẹ oríṣiríṣi. Mo wá ń sọ ọ, lọ bèrè lọ́wọ́ babaláwo ẹ̀kú, lọ bèrè ní kí wọ́n lọ bẹ́ẹ̀ wọ́n ìwádìí tó sọ̀rọ̀. Wo, ọba ní mi ò tó bá dán wò. Ah, bàbá yẹn á fi àkọ́bí ọmọ ẹ̀ á fi bẹ̀rẹ̀, á wá mú gbẹ̀yìn ọmọ ẹ̀ á fi parí ẹ̀. Lọ bèrè dáadáa. Nkẹ́ èèyàn kan sọ̀rọ̀, ẹ fẹ́ mórúkọ ẹ̀ lọ, ẹ lọ dán wò. Ẹ kò sẹ́ni tó bá mi ṣe lọ tó jẹrí tó jẹ lọ, máa jẹ̀bi bọ̀ ni, ó máa jẹ̀bi bọ̀ ni. Ọba ni mí, mo sọ fún yín, tí mi ò bá tí ì jókòó lẹ́kẹ̀ ilẹ̀ ìlú kì í dá gbọ́ dúró. Lọ bèrè dáadáa. Gbogbo yín, ẹ wá ń ṣe oríṣiríṣi, ẹ wá ẹ fọwọ́ lára ọmọ lọ́mọ, ẹ ń fọwọ́ lára ọmọ lọ́mọ, ẹ ń fọwọ́ lára ọmọ lọ́mọ. You're so wicked. Ìyá Wùnmí, mo bá yí ẹ ṣe rí ṣé tí wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ lóde, ẹ̀ṣọ́ tẹ kó bọ́ta, ẹ̀ṣọ́ rádaràda ni, àṣepáǹdà lẹ̀ ń wò owó donírin, àṣé ẹ̀ ní home training. Ìyá yín náà, bó ṣe ṣègbésí ayé yín nì, òun lè ṣe ṣègbésí ayé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀bí ẹ̀ tọ́mọ̀. Tó bá jẹ́ pé ẹ ní ẹ̀mí ìyànnú yín ni, ẹ ní gbé Kàrímọ́lẹ̀ lọ́mọ oṣù 3, ẹ ní jù sílẹ̀. Ìṣe tẹ́ ṣe ni pé ló bá lè kúkú kú, àdóńkì ẹ ó gbọ́mọ́lẹ̀ ni, ó gbé ọmọ yẹn sílẹ̀ oṣù 3.
First Lady, please permit me to say two things. One, those people that, okay, let me quickly go to the legal team once and for all. Legal team, I respect you, I greet you. I don't want to doubt your competency. I believe you have listened to all that Karimo has been saying. She now have enough reason to represent at the coroner to give her own statement of account and put it on record. She said a lot of things, and three I would say out of many she said is that one, Wunmi deceived the police by giving a wrong phone, which means that at the point when Wunmi was supposed to submit Mohbad's phone, Wunmi submitted a fake phone. So Karimo needs to help us. Karimo should help us put that on record. So legal team, please do the needful. Secondly, Karimo made us understand that the fault in the house, it was so terrible, and the fault went so far That Mohbad died from that ìjà. So please, legal team, do the needful. Help us ask Karimo more, more questions, to put it on record. Then lastly, there are many, but for me, I just want to call attention to three things that are important. Again, he said that that may not even be relevant, but in a way, we should just try to clear Baba Mohbad that the notion that Baba buried Mohbad alive, that Baba was rushing and eager to bury Mohbad in the midnight, he doesn't want anybody to be aware that Mohbad died, that Mohbad would have been buried in the midnight. She said that it was lie, it was fake, and it's not correct. So please, legal team, let's have this on record too. Let us have Karimo before the inquest to put all this on record for the sanity of the man and for future. So, among so many other things he said, including the part of the account of Mohbad that Wunmi was controlling and so on and so forth. So please, legal team, I believe you are so intelligent, you are so well, and you are working so smartly. And I want to believe that you will take action. The second thing I want to talk about is that, please, those people who are saying even Karimo have all the truth of this world is not relevant. I will not say that you are wrong or you are making mistakes. It's okay. Good. For those who are saying that even if she's going to tell us lie, let us listen to her lie so that we can use it to nail her and put it on record. Please, I want to talk to those set of people. Ẹ jọ̀ọ́, ẹ bá èmi fúnra mi lè dá ṣe ká ní mo ti bẹ̀rẹ̀ live, but torí mi ti bẹ̀rẹ̀ live, ẹ bá wa sọ fún Kàrímọ́ wípé kó answer question yìí. The day when they were having the candle session, the candlelight session, that Iyatunde's hand was raised. Up to today, I'm yet to understand the reason and the notion. If Wunmi was not there, it is not a must to create an impression that Wunmi was there by using Iyatunde in position of Wunmi. Raising that hand is to achieve what? Please let Karimo answer that question so that we can have it on record that your attempt, your aim, your deed for you to have raised the hand of Mama Tunde to project as Wunmi and covering her so much, putting glasses on her face, using a form of trying to package her, putting hijab as the rest, to pass a notion or motive that Wunmi is the one. What exactly is the reason behind that? If Wunmi is not there, nobody will kill her for not being there. She can have an excuse like, oh, she's not fine, she's sick, she's traumatic, or she's traumatized as a result of that. So many reasons.
Question, please, let me quickly answer that one.
So many reasons. Karimo, please help me to answer the reason why that hand was raised to pass and to create an impression that it was Wunmi. Why did you do that? Once you answer that, we'll start from there and we'll continue from there. Thank you.
Westo.
I am still testing my microphone.
Mommy First Lady, Mommy First Lady, sáré dáhùn bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́ mà.
Please, can you talk one by one? Ẹ jọ̀ọ́, can you talk one by one?
Ẹ Westo, question tó sọ yẹn, téèyàn bá fẹ́ ṣe wedding, ṣé o mọ̀ pé wọ́n máa ní èèyàn máa ju flower fún ẹni tó máa next tí ó máa ṣe wedding?
Hold on.
Ṣé o mọ̀ pé tí ọkọ èèyàn bá kú, so ìyá Túndé di ní the next person tó máa fa owó ìsókè kọ́kọ́ ẹ̀ máa kú ní ọdún yìí, ẹ gbàgbé.
Ìyá Túndé náà ló máa kọ́kọ́ ẹ̀ sí.
So ìyá Túndé ni the next person tó máa tún fà sókè, so ìyá Túndé tún máa fa ẹlòmíì náà sókè tọkọ ẹ̀ máa kú tó bá ti yá. So question yẹn nìyẹn.
Okay, First Lady, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Someone asked that question.
Má jẹ́ gbàgbé kankan tí mò ń ṣe.
Ẹ má bínú mà. The question tí Westo béèrè ní ìsìn, èèyàn kan béèrè lọ́wọ́ Karimo ipe why did she raise the hands up, and what she said was that it means justice. So what question we should be asking is that justice for what? Is it to accomplish that Mo died or what?
Okay.
Yeah, because she said justice.
We raising up hand mean justice. How?
Let me tell you something. Let me tell you.
Yé mi Jàre, àárín yẹn ò yé mi jọ.
Let me tell you something. That question will still come back because those people that organized that night, orúkọ wọn ò kúrò bẹ́ẹ̀, orúkọ èèyàn méjì ò kúrò bẹ́ẹ̀ o. The name keep on going out and coming in again. Davido, you will tell us that night what happened tó fi allow kí wọ́n wá mú ọwọ́ Ìyá Túndé, kí wọ́n raise ẹ̀ sókè. You are part of organizer.
Ẹ mọ̀ bóyá Davido náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé kò ṣe Wùmí ló wá lọ́jọ́ yẹn.
Òun náà ni mo sọ pé we are still going to hear more. Ìyábọ̀ Òjó, you knew much to the extent that you are telling us that inú ilé ni Mohbad kò sí, ipe kò sí CCTV. Ìwọ ló bá wọn ra lé tí ò ṣe CCTV. You will come to the court and tell us. That is why the legal team, I don't know, mi ìmọ̀ wọn tó wà legal team yẹn. Legal team, you people are not doing anything.
Ah, ẹ má yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn o, ọ̀rọ̀ yẹn máa ń dùn yàn o.
Ìyábọ̀ kò tí ì gba lawsuit kankan.
Them to do more. Wọ́n gbìyànjú.
Ìyábọ̀ ò tí ì gba lawsuit kankan pé ṣó wà nù ilé yẹn tó fi máa sọ fún wa pé kò sí CCTV ń bẹ̀. Ṣóun ló lọ ra lé fún wọn?
Wọ́n tó ti gbé story wá pé ajá tútù wà nílé mi, wá ń bi wọ́n pé kí ló tún fẹ́ kájá ṣe báyìí, ṣé ká tún sún ajá sí kóòtù ní kájá náà lọ?
A máa sún ajá náà, ajá náà gbó aṣọ kan tó dé tó fi.
Abẹ́rẹ́ kan máa wà bẹ́ẹ̀.
Wọ́n tún ajá tún wà nílé, ṣé kájá tún lọ tó kóòtù?
Ajá máa gbó kóòtù.
Abẹ́rẹ́ kan máa wà bẹ́ẹ̀.
Ajá tún lọ tó kóòtù.
So that notion, Iyabo, ah, you've played bad role, hey, a bad model. Ìyá àwọn apààyàn. You will tell us what you are doing in that house. You made us to know that that house, they rented it for 6 million naira, and we be hearing it is 170 million naira the boy bought the house. So why are you telling us lie? Ìwọ kọ́ ló ní Mohbad náà, ìwọ kọ́ ni ìyá, ìwọ kọ́ ni bàbá ẹ̀. Why are you leaving that for the mother? Kí ló dé tí ìwà àti Tonto Dikeh ṣe ń bẹ ìyá Mohbad? Why Tonto Dikeh said, ah, with all we told Baba that you should not talk, and the man talk? Why that question coming out? Ìyá Wunmi, why did you run away? Kí ló dé tẹ́ ṣe sá lọ nígbà tẹ́ wá sin ọmọ tán? Kí ló dé tẹ́ ṣe sá lọ after the first coroner inquest? Kí ló dé tẹ́ ṣe sá lọ? Ẹ máa wá jẹ́jọ́ títí yín, a máa bẹ̀rẹ̀ sí ní report yín fún Amẹ́ríkà pé ẹ̀sìn serial killer ti wà ń bẹ̀ yẹn. Nobody told you. I was wondering why that guy could have said tí ẹ bá ti ń ṣe eléyìí lẹ máa fi ṣàtẹ̀yìn ipe ẹ̀ tún ní ṣe mí mọ̀, and it so shall it be. Ẹ̀ ní ṣe mí mọ̀. Ta la mọ̀ tẹ́ ti pa tán? Ta ni iye èèyàn tá a mọ̀ tẹ́ ti pa? Ìyá Túndé, that is how you have been collecting people's husband.
But according to Karimo, ó rà pé nínú family yẹn, wọn kì í ṣe ọlọ́kọ kan, wọn kì í fẹ́ ọkọ kan nínú ẹbí yẹn.
Ọba ti pàkọ́ jẹ́, á tún mú mi.
Nínú family yẹn, according to Karimo, kò sọ property mo kò ṣe pé ó là mọ́lẹ̀ bọ̀ inú explanation ẹ̀, ó jọ wípé lọ́kọ̀ọ̀kan ò kú, àfi kán filẹ̀ fẹ́ lómi or something like
Even according to No, according to Mo, according to Mo, Please ma, please ma, according to Mo, he let us know that bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Can I talk, please?
Ó ní tẹ́ bá ti ń ṣe, tẹ́ ti ń mu jẹ, this one will be the last one you will do, and that shall it be. That is how it's going to be end. Orí Mo lè máa ti fi ṣàtẹ̀yìn because you will not continue this act again. Karimo, thank you for giving us the hint. We are on the track. So kò ní bàjẹ́, run helter skelter, run from one place to another place. Wo ṣótìrí, a máa bẹ́ẹ̀ fòkúta ju ẹ̀wọ̀n ẹni. Ìwọ ló fún wa ní ìwọ.
Ọ̀rọ̀ ayé o, Karimo giving us into mi pa máa wá tẹ́rẹ́ kẹpẹ̀ sílẹ̀ kó máa jẹun nínú abọ́ pẹ̀lú wa.
Ó ti àwọn bá ṣeré pa àbá ṣeré.
Me, I will not eat and be on the, I die with
No, even I will never go to a platform and say that I want to be on a platform, on a this thing. Mo lè lọ síbẹ̀ kí n lọ ṣe gbégbó But mi lè ever lọ sórí panelist ẹ̀. Ó ṣe ẹnu pẹlẹbẹ ńjọ́ kìíní àná. Òun ló ṣe ẹnu pẹlẹbẹ. Òun ló ṣe ẹnu pẹlẹbẹ ńjọ́ kìíní àná. Jòsí ṣó mọ iye antibiotic tá a kọ fún mi, ó mọ iye infection tó mọ ẹ fún ẹ.
Ẹ jẹ́ ká kúrò lórí yẹn, sọ̀rọ̀ mi.
Ẹ jẹ́ ká ẹlòmíì náà sọ̀rọ̀.
So ẹ mọ̀ pé ṣe ló ń distract mi látẹ̀kọ̀. Àwọn interject mi látẹ̀kọ̀ ni.
Ẹ ṣílẹ̀.
So I'm going back to Wunmi. Wunmi, why lying? Why are you telling all these lies? Kí ló dé tó ṣe ń parọ́? Ẹ kí ni reason tó ṣe gbẹ̀mí ọmọ? You are too temperamental. O ò ní respect. Wọn ò kó ẹ, ọmọ ajá ní ẹ títí náà ti bí ẹ. Ọmọ àjàrà bùkà ní ẹ, òun ṣọmọ orí tó ń kó mọ́mọ́. Ọmọ pa òbí ìbọn ní ẹ. Kí ló dé tó ṣe ń parọ́? Why this conspiracy? Why telling lies every blessed day? Well, you came to my planet and you send a message there. Tí wọ́n bá mọ̀ pa ẹ̀, ó mọ̀ ọ́ pa ẹ̀, we are putting it to you, you know much about it. Olórí burúkú ní ẹ, olùsì ní ẹ, àní igi tó gbé dání, ìwọ ló máa padà sí. Ṣó ti rí ìwà burúkú tó ń wù, tó ti ń wù tipẹ́tipẹ́, tí wọ́n ń wo òṣì mọ́ ẹ lára? Ó ò ní bọ́ńbẹ́ o, ò ní bọ́ńbẹ́ because you lies. Ó gbé ìkan burúkú lórí Prime, ó gbé lórí Spending, ó gbé lórí Náírà. Ìyá Mohbad náà ẹ bá ń wá náírà, ó tún yá, ìyá Mohbad tún bọ́ ta, ó ní ẹ̀ dáàdì wá sọ wípé
Torí igi ọwọ́ ẹ̀ mhr, ó tún torí igi ọwọ́ ẹ̀ Westo ń sápamọ́ kiri. Ó torí igi ọwọ́ ẹ̀ wọ́n arrest Arífá. Ó torí igi ọwọ́ ẹ̀ fẹ́ràn náà ẹ wá sọ pé kò wá igi yẹn ò wá ní lọ, wọn wá ní fi igi dáná àbó ṣí èrè pẹ̀lú igi kígi tó wà lọ́wọ́ ẹ̀ ni.
Owó náà ló tún wá sọ pé ó tún wá gbé lórí Prime. Ìyá Mohbad wá sọ pé ẹ wọ́n á béèrè lọ́wọ́ daddy wa ipe ọmọ tí wọ́n sọ pé ogún ọmọ wa yẹn, daddy wa wá sọ pé òun ní pé kí wọ́n sá lọ, òun ti sọ pé kó sá lọ. Gbé lórí ọmọ ọlọ́mọ ìyẹn náà sá lọ. Ó tún gbé kúrò lórí Prime, ó tún gbé lórí bàbá. Ìyá Mohbad náà tún sọ pé ṣàpàlà ni kò gùn pa ni.
Ah, mo sí bẹ́ẹ̀ o.
Ṣáwa ní kan gùn pa ni? Your son, ọmọ tó fún ẹ lówó tó ṣe é sí pé ó ní òun máa fún mi ₦5 million pé kí n fi ra ọjà sínú shop. Ìgbà tí mo ti ń rí tán sọ pé ìyàwó ẹ̀ sọ pé òun máa tẹ̀lé wa lọ sójà, mo ti wò pé why Wùmí tó why tí Wùmí ṣe yọ káàkiri nínú gbogbo family yẹn? Kí ló dé? Báwo lorúkọ títí ẹ, báwo lówó gógógógó tó ṣe ń yọ káàkiri nínú family yẹn? Ẹ tó bá wò dáadáa láti bẹ̀rẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ yìí, ẹ ti mọ̀ pé ọmọ àlè lọmọ Wùmí. Bàbá ẹ̀ jọ bù, ó sá fún yìí ẹ̀ náà ni. Bàbá Kàrímọ́ sá fún yìí ẹ̀ náà ni. Mohbad ó ṣe mistake tí ò fi sá lọ fún ẹ, àti pé kò ṣe òun náà. Olórí burúkú ìyá tó dé tó lọ ń gbógun wa lójoojúmọ́ ni. Aláìtàláì lọ́la kó fàyàkù, lọ́la kó fàyàkù, tírélà ló máa padà jẹ ìyá Túndé sójú títì. Lágbọ́rọ̀ lọ́hùn, tírélà ló máa padà jẹ́ torí ìkà ní. Mo wo bó ṣe wú Mohbad, mo ń wò pé ṣéyàn náà lọ wú báyìí? Èèyàn ọmọ tí ó ṣẹ̀yìn, ẹ gba àlàáfíà, ẹ gbẹ̀mí, ẹ tún fẹ́ gba property. Irọ́ lẹ pa. Property yẹn a máa gbà, á máa fomi ṣàn yín lọ́wọ́. Nígbà tá a bá ti fomi ṣàn yín lọ́wọ́, wọn ò ní fún yín lẹ́wọ̀n pé kẹ́kẹ́ jókòó sílẹ̀. Ẹ̀wọ̀n ikú náà máa dá fún yín lágbọ́rọ̀ náà. Ẹ̀ lè ní bọ́ ní ogun tẹ́ ti kó sí yìí, ẹ̀ ní bọ́. Alálẹ̀ ò ní jẹ́ kẹ́ bọ́. Gbogbo ọmọdé tó gbogbo ìṣẹ̀dá ọmọ kékeré ò ní jẹ́ kẹ́ bọ́. Gbogbo àwọn òkú tó ti kú sọ́run, ìṣẹ̀dá wọn ò ní jẹ́ kẹ́ bọ́. Gbogbo àwọn tẹ́ ti pa, tẹ́ ti ba ayé ẹ̀jẹ̀, tẹ́ ti gbogbo ba ayé ẹ̀jẹ̀, àti bàbá alájà tó ṣògùn fún yín, ẹ̀ ní bọ́ ní ogun. Ẹ máa tó ní ogun bọ́ sínú ogun ni. Àkọ́bí yóò ní nísìnyí, ìgbẹ́yìn náà ò dẹ̀ ní nísìnyí. Ẹ̀jẹ̀ yín báyìí la máa fi gba ẹ̀jẹ̀, la máa fi gba justice for ọmọ yìí. Ẹ̀ dẹ̀ ní nísìnyí, ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní kà ní Mohbad. Wùmí, ìwọ gangan fún ara rẹ̀, ó sì máa já aṣọ sí wòwò bá wà agbọ̀rọ̀ náà, bó ṣe máa rí nìyẹn. So anyone tó bá fẹ́ sọ̀rọ̀ ọ̀nà.
Ẹ jọ̀ọ́, jẹ́ sáré sọ̀rọ̀ tí. Bọ̀dá Westo yìí tẹ̀ ń sọ pé ẹ̀ ń test microphone láti ọjọ́ yìí. Ṣé oṣù kan lẹ fẹ́ fi test microphone yìí ni? Àbí ṣé microphone ṣì ń kó lẹ lọ rà ní tẹ́tẹ̀ ń test ẹ̀ test ẹ̀? Ìgbà wo lẹ máa padà wá gan? Ìgbà wo lẹ máa padà wá, bọ̀dá Westo? Ẹ̀dẹ̀ ní pẹ̀ ń test microphone. Ah! Bí Uncle àti ṣe sọ lánàá, ṣé ṣinko microphone ṣinko lẹ lọ rà ni? Ẹ̀yin máa test ẹ̀ dé wípé yìí máa jáńjọ́ kan. Ah! Ó ga fún yín pẹ̀lú test microphone tẹ́ ń test látọjọ́ ọjọ́ yìí. Kí ló dé wá dé? Ah!
God's protection, ó yẹ sọ̀rọ̀.
Gbogbo ilé káàsán, mo ṣe.
Ah, mi ì gbọ́ nǹkan tí Ṣinko sọ o. Ṣinko, mo ṣe padà dé ni o. But anyway, I want to listen to Yeti Neimoli and I will now submit my microphone and we move. Let's go.
Okay, ẹ káàsán gbogbo, good afternoon everyone. Ṣé mo nǹkan tẹ̀mí fẹ́ sọ òun ni pé ẹ ti ń pa tó bá yẹ ṣe rí ara àwọn tí wọ́n pa yẹn náà máa jẹ, wọ́n máa rìn padà wá sínú ẹbí wọn tó máa wá tú wọn láṣìírí. Ọ̀rọ̀ mi ò yé yín? Tó bá pẹ́ tíyàn ti ń ṣe bí àwọn tí wọ́n ń ṣe bí fún yẹn, tó bá jẹ́ pé ṣe náà mú ẹ̀mí ẹ̀ lọ lára wọn, ọlọ́wà mọ̀ọ́mọ̀ ọlọ́wà wá dá ìkànnù wọn sínú ẹbí yẹn láti wá bàgbé sí ayé wọn jẹ́, láti wá expose wọn. Òun ni Kàrímọ́ jẹ́. Ẹ ti rí Kàrímọ́ pé inú Kàrímọ́ ò, ara Kàrímọ́ ò gbé iṣẹ́ ibi. Ẹ ti understand? Ọdún tó bá tíyàn bá ń ṣìkà, ó fẹ́ ṣìkà náà ní ó ti pé ẹ̀jẹ̀ èṣù Jùmọ̀kẹ́ yẹn ó sì wà lára Kàrímọ́ bọ́. Ọlọ́run ń sọ fún Kàrímọ́ pé kì í ṣe nǹkan tí mo ní kó wá ṣe nìyẹn. Ìwọ náà ṣe kán kúkú ẹ tó gba property kó ẹ láyé wá máa bọ̀ wá pè é ẹja. Òun ló jẹ́ kọ́lọ́run tún dá padà sínú ẹbí yẹn pé kó wá tún wọn láṣìírí. Ẹ rí i pé gbogbo bó ṣe ń gbèjà Wùmí náà láti bẹ̀rẹ̀ wá, ṣe ló máa ń shoot Wùmí lẹ́sẹ̀. Bí òní Wùmí confession, á ní Wùmí aláàbúrò, á ṣàmì sọ pé ẹ̀sìn Wùmí díẹ̀ sì yọ̀ ń ta tó yẹ pé inú máa bí Wùmí. Now nísìnyí báyìí, mo wá pé Wùmí pé Wùmí, ó wá bẹ̀rẹ̀ sí ní sákiri láti January 1, January 1 títí di August táwa nú ẹ̀ ní 13. Ṣe ni Wùmí ń pààrọ̀ birthday. Olórí burúkú, ọmọ ọlọ́nu division, ṣe lọ mú ẹ divide, ṣé ọlọ́mú division. Wùmí láàlú ògiri òkò, ìwọ mú Mohbad, ìwọ lọ pa, ìwọ lọ pa ọmọ yẹn. There is nothing anybody can tell me. Mo máa ń sọ, Wùmí ló pa Mohbad. So ìyá àgbà tó ní wá fún ẹ láṣọ pupa, aṣọ funfun, ìkòkò dúdú àti àdó, Ìyá Túndé nìyá àgbà. Ìyá Túndé ò mà ní jèrè ọmọ. Ìyá àgbà, Ìyá Túndé, ikú oró tó fi dá Mohbad náà màmá fi dá gbogbo ọmọ ẹ. Ikú màmá ṣàwárí ẹ. Ìwọ ló ń kọ́ Wùmí pé kó lọ pa Mohbad. Ìwọ ló sọ fún Wùmí pé kó lọ pa Mohbad nítorí owó Mohbad tó wà lọ́wọ́ ẹ. Ìyá Túndé, ayé ẹ máa bàjẹ́ ni. Kò sí bó ṣe lè gbé gbà. Bó ṣe dá ẹ̀mí ọmọ yẹn légbodò, tó jẹ́ kó ọmọ yẹn jèrè ayé, tó jẹ́ kó ọmọ yẹn ṣiṣẹ́, tó dàsìkò tó yẹ kó ọmọ yẹn máa jẹun ayé ẹ̀. Ìyá Túndé, ọmọ ò ní sin ẹ́. Ìyá Wùmí, olórí burúkú, olòṣì kù lómi ẹ̀wà, yellow fever, yellow fever, olòṣì oníbíkúbí ayé tó wọ́n ti wọ́n tó ní gbogbo pé Kàrímọ́ ń bú ẹ, táwọn tí Wùmí ń sọ̀rọ̀ pé à ṣó yẹ kó máa bú ìyá ayé, ayé yín máa làbà skẹ́ṣì ni. Iye Wùmí, ìyá Wùmí, gbogbo ẹ̀ṣẹ̀ tí Kàrímọ́ ń ṣẹ̀, orí ẹ̀ náà ti máa bèrè. Ìwọ ló máa forí gbé, ó máa jìyà. Kàrímọ́ má yà ẹni torí ò tọ́jú ọmọ. Ó.
Okay, ma. Okay, I have seen it before.
Dẹran ògún ni láì.
Thank you, ma. Good morning, ma.
Ẹ̀yin olórí burúkú lòṣì tá à ń tún ìlú ṣe tẹ́ ń bàdúgbò.
I was listening to them Abefemi before.
Ṣé wọ́n ní gbogbo ẹ̀yin
I was streaming them.
Gbogbo ẹ̀yin tí ń wù mí ẹ́ torí ẹ jáde láàárọ̀ ẹ ẹni Kàrímọ́, ẹni Kàrímọ́ pé ẹ̀ ń gbèjà ẹ̀jà mi. Ọjọ́ wo láyé yín fẹ́? Ọjọ́ wo ta ló kọ́ ọpọlọ yín lọ? Ṣé ọjọ́ tó sí ìran Solomoni nínú ayé yín débi Ìran Solomoni ṣe wá jìnnà sínú ayé yín báyìí.
Wait, let's go to Let's go to Papariano.
Ẹ.
Let's go to Papariano.
They never made any point that they went to any police station. And if we were wrong, as of today, they've not come back to say the statement we read where they were present with us in front of the world media that there were some information missing. So we do not take going to a police station to account, sir. So you cannot say on that premises that we neglected our duty. Go ahead, sir.
On that premise, okay, that's fine. I used to see. I said earlier that if you want justice, if you want equity, equity means justice and fairness. You have to come with clean hands. And that's why I said Baba hasn't come out with clean hands. You are see, you are right.
Don't let us drag Baba into this.
No, you are explaining now.
No, that chest man, you like everything about Baba.
No, no, no. You are working too much. You are working too much.
I tell ya.
You are talking on your seven grounds, and I said
I'm saying something, Baba, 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 Baba.
So I will talk as a Nigerian police.
Blessing don't marry now. If you want a fine wife, go marry Wunmi.
Giving me your first ground, I'm giving you reason why it does not hold water. Go to the second one.
No.
Ah, Baba, Baba, Baba.
I don't want you to explain yourself. Let's go to the second one.
Wait, wait. It holds water. I tell you why. It holds water. See, in as much as Nigerian police has not come out to deny that it didn't come to the station, we can still sue them on that ground.
We did not, Nigerian police did not deny anything. All I told you is this. In the month of October or in the month of September, when Nigerian police came out to give a public preliminary report, we took all what the family complained about and we put it in our report. But at no time did they tell us that they went to a police station. So we did not put it to account. So if you as the public is saying someone went to police station according to their interviews, we never had it. But if they feel so strong that they went to any of our station, they should have come back with their lawyers to tell us they did, that we were at error and we will admit it. Because that has not been established, we were not wrong because they were present when we were making a press
That does not stop us to sue them on that ground. It doesn't stop us to sue them.
Sue me? How are you suing me now? Suing me on what again?
Chess one, what you don't understand, we have said this since, I mean, is it probably maybe even since January, okay? The Baba Mohbad, his lawyers, they need to go back to check what statement this man gave to the police that is not making the police arrest Wunmi or even do much. Baba Mohbad was with Tonto Dikeh and Iyabo Ojo at the time. When he gave that statement, Baba didn't talk about embalmment. Baba didn't talk about seeing the blood in that house. He didn't talk about going to police station. If you will be here holding the police responsible, you have to do your due diligence. You take your client there and make sure that you have all this information with them. Then you can now hold the police for not doing their due diligence constitutionally. I know that that makes sense.
That's correct.
Legal team, what are they doing? Have they done these things you are saying? We have said this thing almost every time. They be saying science is on, scientist is on, group is on, this one. It will become anti-justice. They don't use their brain to do anything. They just say leave the man out of your mouth. That's what they want you to just do.
Aristocrat and Paparano, what I was advocating for, I used that word, in terms of, you mentioned that maybe it's not the right time to write petition against the police. And you mentioned that maybe there's a way.
We have written petition before. Sorry.
Okay.
Papariano have done a public petition. I've written petition. We've sent it to them.
Super. Okay.
We've written petition, but they are not reading.
That's brilliant.
But we will continue to do it.
Yeah, it's a warm up. It's a warm up process. We'll get there. It's normal. You know, it's kind of warm up process. And so going back to this situation, I was suggesting that Paparano maybe, you know, use his intelligent and clever attitude to pull some people together from different platforms, you know, to maybe Put on a website together and sign up a petition. Everybody goes there and sign up a petition. This is what I'm suggesting.
Kí ni má nìyẹn sọ àti ṣe ẹ tún sọ pé ká tún ṣe àánú òní.
Ah.
Alá ti ṣe ẹ tún sọ pé ká lọ máa ṣe.
I think we have over close to 1,000 or I don't know.
It's more than More than 1,000.
Over 500. More than 1,000 people signed it.
1,000 is not enough.
About 4,000 plus.
Okay, 4,000. Okay.
That is enough. Even if it's 1,000, is enough. 1,000 is enough member to tell police to do something. Even 500, even 100.
Really?
It's a section of the, yes now. It's a section of the public that need police service. So it is done. Maybe something else will be done. Can be reenacted again.
Exactly. That's what I'm.
It can be seen, updated
And that's the more reason. That's the more reason the celebration of Mohbad should go on, because that will open up the canker worms. It refresh the wounds of public wounds. So the celebration should go.
Forget about that guy. The family don't want the anniversary. They don't like that boy. They don't like Mohbad. Imagine they don't want to celebrate 1 year of Mohbad. Just imagine. Imagine. I guess that African TV should not just listen to them. Let them, when he go do his stuff, let them sue him. I made them send boys because they don't say they go send boys go destroy the place. Make them send boys go. Should we check wrestling? I want to much make him send people go. Call us 1,000.
Send boys now. Police go arrest them. Finish now.
We do that. Nonsense.
Are not looking at the positive side of this celebration that is going to bring awareness to the case. They're not looking at it. You know, they are not seeing the cup half full.
They only
They're only looking at it half empty.
Or they covering up. Or they covering up.
Crying. You know, all the time the man is crying. Baba is mourning. The family don't want. Who tell the family don't want? Family who never care about Mohbad, who said God give a God ticket. Now they are mourning.
Okay, because he said God give a God ticket, meaning don't care about it.
Something is there, not something is not clear with this family.
So I don't go sit down for one place.
They join and kill Mohbad. One job Mohbad.
Yes, I've done that. I've done that. Thank you very much.
Mohbad in, I swear. The way they are People that bring Baba
I've done that. I was listening. I first said they should go and report the page, so I run to go and record her.
But don't talk about him, don't talk about him. It means there's something you are hiding. Because anyone who is clean, I mean, you can talk about them, you won't find nothing. But this don't talk about him. I swear that man is not innocent.
I bet Papariano, which day they start to they say not talk about Papa Mohbad.
Why Mohbad
You people, you don't talk about him, abi people are insulting him.
Were chasing, finding him.
Be saying the truth. You people were insulting him. How can you be insulting Mr. Aloba? Are you not seeing the truth now?
Papariano, and in
Are you not seeing the truth now? Imagine you insulting Mr. Aloba. Is he your mate? You insult, the other one insult, Aries insult.
When the state government of Ekiti state government tried to intervene, according to that member of the House of Rep that we met that day, that was challenging Baba.
Ah, it's not fair now. You are seeing it now. Karimo is opening her mouth now.
I was hoping Baba will get back to Lagos and reach out to that man because they actually exchanged number. Baba was supposed to reach out to that senator man, this senator, yeah, either or state senator man, and see how he can be able to allow his state to help him fight because all the Lagos is not ready to help him in this fight.
You want to start another one, Yinka?
So I am thinking he should have done that.
Have you know whether he has done that?
He's not talking about it, and the man is not even, you know, he's not even doing as if he met one big guy that is supposed to help him. Me, I don't even know, but I just want to know, not believe that he knows what he wants, and let him do it the way he wants.
Do you know whether you have met the person?
If not, that big man that we met that day told him, he said, "Rich, call me. We can take over the case."
Are you living with Baba to know whether he has called Anika?
Since Lagos State is not ready to help, let Ekiti State government help. Abi, what do I say I talk?
I am Yinka. How Baba go make money if they hand over to Ekiti State?
Chess ma, Ogun dey kill you. Ogun dey kill you. Why you dey hide your face? What's wrong with this idiot?
Baba is already getting justice. Baba's justice is money, money, money.
But Sorry, you are saying that, but this is not a civil case, though.
money Baba's
It's a criminal case.
It's a criminal case.
Right? So it's not civil case. Baba cannot do that much, right?
Tell all these fools, all these fools.
Be the one doing a lot more than either of those parties.
Tell them.
Yeah, but we can compel the police to do the right thing.
Which police?
Exactly.
Baba is not doing it.
Police that have compromised.
Because Karimo have not opened many things to you people, how they bought police.
See, Baba's justice is money.
Somebody that came.
He's getting money now.
Shut up your mouth, idiot, lunatic.
That's why I said, ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi.
Short live the film. Short live the film.
Shut up your mouth. If it happens to you, can you make any move?
Let me tell you another people.
If Karimo tell you how far they went to buy this case, you'll be shocked.
These people went to meet the king. The king wants to support. Where is the king today? What did Muyiwa come and say on the king of his town now?
Which king, sir?
The king of his town.
Mona, get out from here.
Yeah, that's
They go. If Karimo open mouth to tell you the 20 million naira she carry all the way from America, you people will be shocked. You see, this case is a my case that Baba don't want to do anything. Oh, Baba get money, we want to buy police. You don't know that this thing that Karimo is revealing that they have went far. Yesterday, I slept this morning. Yes, I was even with a Karimo on her show. If Karimo should open mouth and tell you, hey, you will shock how much they use in buying this case. She will bring everything out very soon. You people will be shocked. Don Dada that said I have a leg in police station. All of them have leg in police station. Those Ashana women group, people are blaming him, blaming him.
Níwọ̀ olórí burúkú tó pè ní ìyá abiyamọ, Ìyábọ̀ Òjó náà jáde síta, ó wá ń parọ́. Ìyábọ̀, ó dẹ̀ bímọ méjì, ó dẹ̀ bí ọmọ títí ẹ̀, ó dẹ̀ gbàdúrà pé kó jèrè ẹ̀.
Ìyábọ̀ ò ní jèrè àwọn ọmọ ẹ̀ náà, ò ní jèrè wọn.
Kí ni Mohbad ṣe fún yín? Kí ni ìdílé Alọ́ba ṣe fún yín tẹ̀lé fẹ́ gbàgbé sí ayé ìdílé yẹn jẹ́? Ìyá Túndé sẹ́mi, Ìyá Túndé olórí burúkú, aláìníròónú, olòṣì ẹ̀dá tọ́lọ́ ti ṣépè fún látòdì ọ̀run wá. Ègbé ni fún Ìyá Túndé ní gbogbo ibikíbi tó wà, ègbé ni fún gbogbo ọmọ, gbogbo èso tó ti ara Ìyá Túndé jáde. Ègbé ni fún Túndé tó fi ń pè Ìyá Túndé, Túndé tó fi ń pè Ìyá Túndé, ègbé ni fún ẹ. Ní Ìyá Túndé bá lọ, ló bá jáde síta, ló lọ fún Wùmí ní ìkòkò. Sẹ́mi Ìyá Túndé náà ló lọ sọ ní coroner inquest, tó sọ fún bàbá pé bó ṣe wù 50 years la fa gbogbo kínní yìí, ó à make sure pé ó ò rí ṣíṣì, ó ti gbójúlé babaláwo, ó gbójúlé babaláwo, ó mọ̀ pé Ọlọ́run ti pààrọ̀ ewé. Ẹ ti pa Mohbad, Ọlọ́run ti change system ewé. Kò yí ẹ. Àtìgbà tẹ́ ẹ ti pa Mohbad, àtọ́jọ́ Ọlọ́run ti change system ewé. Ewé tẹ́ ń lò kọ́ kò sí ámì lára ẹ̀ mọ́. Ewé tó yẹ kẹ́ ẹ lò kọ́ lẹ́ ń lò, ó kàn jọ ewé yẹn lójú yín ni. Ẹ understand? Àtijọ́ tẹ́ ti dá èmi Mohbad ní ègbodò, àtọ́jọ́ léwé àtẹ̀gbò ti change. Ẹ rí i pé ọmọ kékeré tọ́lọ̀ ń bí tán bí ìgbà tó sọ pé, ó sọ pé ewé ń jẹ́, oògùn ń jẹ́. Ṣé mọ̀ pé ọmọ yẹn wà, wọ́n ń patronize ọmọ yẹn dáadáa. Àtìgbà tán ti pa Mohbad, ọmọ yẹn ti kó ewé padà lọ, ó ti kó ewé padà lọ.
Bible la fi ń bọ́ wá sí o. Bible la fi máa bọ́ wá sí o.
Ọmọ yẹn bí prophet gan tí ó ṣìrìn, prophet àṣírí, prophet gan tó wá gbé 10 million fún Wùmí tí ò lọ sí the right channel láti lọ ṣe, ó ṣẹ̀ sí àwọn ọ̀rọ̀. Wọ́n ta kọ́kọ́rọ́ òde ọ̀run, wọ́n ṣẹ̀ sí àwọn ọ̀rọ̀. Ibẹ̀ lẹ́ ti mọ̀ pé you follow Wùmí, you ṣẹ̀ sí àwọ̀rò. Ìyàwó footballer tó tẹ̀lé Wùmí ṣì ṣẹ̀ sí àwọ̀rò. Three pikin, kò sọ́mọ ọkọ, gbogbo wọn ọmọ àlè. Ẹ wá lóúnjẹ Nàìjíríà ò ní wọ́n dey play. Ọmọ àlè jẹun ju ọmọ ọkọ lọ. Oúnjẹ mélòó làwọn ọmọ ọkọ ń jẹ? Ọmọ àlè bíbẹ̀ rọ̀gẹ̀dẹ̀ rọ̀gẹ̀dẹ̀ ọmọ gbóúnjẹ ti da. Ọmọ àlè lẹ́rí táàmù gàrí kò bí ogún mẹ́rin láì lo ṣúgà á parí ẹ̀. Ẹ wá ní kó oúnjẹ mọ́ wọn, ẹ wá ní kó oúnjẹ mọ́ wọn. Ẹ lọ gbogbo àwọn tó side Wùmí, gbogbo wọn, all of them, they are all bunch of ọmọ àlè people. Ọmọ àlè ní gbogbo wọn kó dání. Oúnjẹ wá wọn, gbogbo kan wá lọ sókè lórí torí ọmọ àlè tẹ́ ẹ kó dání, tẹ́ ẹ bí sí gbangba. Oúnjẹ wá wọn, ẹ wá blame, ẹ wá blame, ẹ wá blame Tinubu, ẹ wá ń blame Tinubu. Mo bọ́ sí ẹjọ́, mo ti fẹ́ ṣetán. Tí bá ṣetán sí eléyìí báyìí, iṣẹ́ mi ni mò ń padà sí ẹnu iṣẹ́ náà mo wà. Ẹ wá ń blame Tinubu. Tinubu ò ní kò ní ti bọ́dà á jẹ́ kẹ́yìn ọmọ àlè kẹ́ ẹ wá parí oúnjẹ fóun jẹ. Nígbà tí bàbá bá wá darúgbó, bàbá wà ní oúnjẹ jẹ. Oúnjẹ tó yẹ kí bàbá jẹ, àwọn ọmọ àlè ti fi ṣaláṣeré dànù tán. Justice for Mohbad o. Wùmí àdèmàrí eléyìí lágbára Ọlọ́run. Mohbad ti sọ, ó ní sórí ìwọ àti gbogbo àwọn tó ń kọ́ ẹ, which is Jókòó Tádé.
Ah, kí ló ṣe network wọn sìn? Kí ló ṣẹlẹ̀? Ta ló flag God protection? Ta ló flag wọn?
Jókòó Tádé, ṣé ń gbọ́ mi? Jókòó Tádé, Tẹ́mì àti tatúni Mercy fund mi ẹlẹ́ olójú ẹsẹ̀ òsì méjì, ìyẹn ń tiẹ̀. Èmi tẹ̀ ti mọ̀ pé ìyẹn ò lè rí iná rí, kò lè rí iná rí case. Kò sí ojú tí ìyẹn fẹ́ fi rí. Níbo ló ti fẹ́ rí? Èèyàn ń wò Bàdàn bí ẹni ń wọ̀ Ọ̀yọ́. Ẹni tó jẹ́ pé tó bá fẹ́ wo ṣíkó báyìí, Westo lẹ́ máa rò pé ó ń wò. Lẹ́ wá ń sọ fún mi pé ìyẹn máa mọ̀ túmọ̀ case, ó máa mọ̀ original case.
Ìyẹn tiẹ̀ tí ń gbàdájọ́ ẹ̀kọ́ tó di pé Mohbad kú tiẹ̀. Ojú tó yẹ kó lọ ṣe operation ẹ̀, ó wá sí online, ó wá jòkó sí online, ó wá ń dá sẹ́jọ́ tí ò kàn ṣálọ́bà pè é ni. Ó nìyẹn ìsìn báyìí ló ti forí ẹ̀ gbèpè nípasẹ̀ kó o rí nǹkan tó yẹ kó o dá lẹ́jọ́, ó mọ nǹkan tó yẹ kó o dá, ó mọ ibi tó yẹ kó o gbọ́rọ̀ gbà. Ọlọ́run ti fìyà jẹ. Ó wá jòkó bí akẹ́rẹ́ rẹ kárí ayé sórí iṣẹ́ àwa máa parọ́ òkè, parọ́ ilẹ̀ bí ẹni táyé yé sí lára. Ọlọ́run á wò yín o, ẹ lọ yí padà, Jésù ń bọ̀. Justice for Mohbad.
Ẹ ṣe, mummy.
Ẹ dúró, ẹ jọ̀ọ́, ibo ni block button? Wọ́n ti yọ blocking kò lórí app. Mo fẹ́ block God Protection. Mi ò lè.
Ah, pé ẹ ṣe máa block wọn, speaker mi nìyẹn o. Ẹ má jẹ́ orí sí i.
Mi ò lè cope pẹ̀lú God Protection mọ́. Ó dà pé ṣe ni God Protection kà nínú ìwé torí kò tiẹ̀ yé mi mọ́. Wàhálà wà o.
Ẹ̀ school bí tó lọ nìyẹn.
Ẹ dúró, ẹ jẹ́ n gbéyàn mi, ẹ jẹ́ take space God Protection kí n gbéyàn mi wọlé. So èèyàn tó bá fẹ́ fà á já láàárọ̀ ìkan máa bọ̀ lókè o.
No. God Protection kà nínú ìwé ni.
Mi ò fi God Protection lẹ́yìn, o lè gbé mi wá sísàlẹ̀.
Kí ló dé? Mo dẹ̀ lọ korí bọnú ata rice níbi tí mo ti ń rẹ́rìn. God Protection.
Mo ti disconnect wọn. Ah, owó ti wà too late, mo ti disconnect wọn.
Mo lọ korí bọnú ata rice mi lọ́wọ́.
Màá gbéyàn mi wọlé nígbà mi.
Ojú o, God Protection ló lọ ra larí mi má ta rice o.
Yeah, turn by turn náà ni.
But Mo kàn béèrè ní.
Ta ló ń coordinate? First lady kan ló ń coordinate ni. First lady, ẹ̀yin lẹ ń coordinate náà.
Ẹ ní sùúrù, ẹ kíní ṣẹ̀ sọ̀rọ̀ tán ni. Mummy Yéètì ló kù.
Hello, ẹ káàárọ̀ everyone And the commentator.
Ẹ káàárọ̀.
Nǹkan èmi fẹ́ béèrè àwọn question kan and God Protection sọ nǹkan kan nípa Karimo wípé ṣẹ́rí ẹni tí ó bá ti jẹ́ èèyàn burúkú, nítorí I don't, mi ò ń wo pé èèyàn ẹlòmíì quiet or snake under the green grass, èèyàn tí tó jẹ́ pé ìwà èṣù, ìwà ìkà wà nù ẹ̀, tó bá ránṣẹ́ ká máa ṣe, á tún ṣe, á ṣe kọjá ẹni tó rán lọ. Because ṣẹ́níjọ́ tí that candle night, mo mention that thing with my family pé how can Wunmi senior sister tó fi wà lórí stage yẹn, it's supposed to be Adura and Wunmi. I mention it to my family and not knowing that it's not even Wunmi. Ìtìjú wọn sí ń bẹ̀. Ọlọ́run dẹ̀ wá sọ ìkà ó sọ̀kalẹ̀ sínú ilé bàbá wọn, ilé ìdílé bàbá wọn, ìdílé ìyá wọn, because Karimo try láti ṣe bíi pé ìdílé ìyá òun nìkan ni, but someone mention pé bàbá Karimo pé Karimo pé kó má dá sọ̀rọ̀ yìí, but ó sì ṣe, ó sì ń wá fún Mr. Aloba. So Karimo gangan èṣù ni. I will say it openly, èṣù ni. Mi fẹ́ mọ anything because gbogbo nǹkan tó ń gbé jáde gan, Bukky Jesse have done that. Someone asked me question on one platform 2 months ago that ṣé gbogbo nǹkan tí Bukky Jesse
Ẹ jọ̀ọ́, mi fẹ́ gbọ́mọdé ń bẹ̀ yẹn, jọ ṣe lè mute, ṣe lè mute.
Oh my God.
Ah,
Ṣé gbogbo nǹkan tí Bukky Jesse wá ń sọ ń ta ṣóòótọ́ ni? And I told that person, I said Bukky Jesse is already on Facebook fracas. She can use her money to find anything. Ó lè fi owó fi rányàn iṣẹ́. So gbogbo nǹkan tí Karimo wá sọ, Bukky Jesse gan ti sọ everything. And ní báwo, kí ló dé tí màmá mi wọ bàtà? Mi ò gbọ́ rí láyé mi nílẹ̀ Yorùbá. Ó wọ bàtà Mohbad níjọ́ tí màmá Wùnmí fẹ́ travel, because wọ́n show picture yẹn lórí platform kan tí mo wà. Bàtà ọkọ ọmọ ẹ, mo lè wọ bàtà ọmọ mi ọkùnrin, mo lè wọ bàtà ọmọ mi obìnrin, ọmọ tí mo bí ni tí mo dẹ̀ jà tómi sí lórí, not in-law mi kí lọ́wọ́ bàtà ẹ̀. Ṣé àwọn people yóò lójú tì yín? And Ìyá Túndé á
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
lè bí lọ́mọ, ọmọ tó lè bí lọ́mọ, bó o tiẹ̀ lè bí lọ́mọ, ó gbà ní àbúrò, ó wá kú, ọwọ́ ànáwó, ẹ̀yin méjèèjì wá ń ṣẹ̀sín, ẹ̀ ń nawọ́ sókè.
Family yìí, family tó yẹ kó yẹ pé kí Nàìjíríà kan fi ṣe ètùtù ni, kí Nàìjíríà lè tò, because ẹ jà fún Nàìjíríà rárá rárá rárá. And Wunmi, ìwọ ló ń gbé, you are bringing Baba Mohbad picture out that Baba Mohbad is wearing his son's clothes. Ṣèbá ọmọ ẹ ni ìyá tiẹ̀ tó ń wọ bàtà Mohbad, èwo ló jẹ́ tìjú mọ́ ẹ̀? Mohbad ò tí kú, ó ti kó sí ẹ̀ sí bàtà Mohbad. Kí ni mí nìyí? Kíní yẹn ó ti fẹ́ gba gbogbo nǹkan Mohbad nìyẹn kó tó kú.
Wọ́n sọ pé mi mo máa rẹ́yìn ẹ̀. Wọ́n ní mo máa rẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan sọ nìyẹn.
Mohbad wá kú, ìbàbẹ́ wa ń wọṣọ tí Mohbad fowó ara ẹ̀ rà fún. Why can't you bring this one out? Pé ìyá ẹ̀ ti ń wọ, ó ti kó sí bàtà Mohbad kí Mohbad tó kú. And if you see that boy in that picture, ẹ̀ mọ̀ pé ọmọ yẹn ó ń go through a lot. The body language tells in that picture, not even video, in the picture. Ẹ mọ̀ pé ọmọ yẹn ó ń go through stress. Ẹ wá kọ́, ẹ wá gbé ìwọ Ìyá Túndé, ó wá tún wá wọ bun short. Ah, no, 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 no. They need to see to Ìyá Túndé. I think Ìyá Túndé take part in this style of Mohbad. Nílẹ̀ Yorùbá, mi ò gbọ́ rí kéèyàn wọ bun short ìlò ẹ ọmọ kékeré tó jù lọ. Kò ṣe pé Mohbad ju ẹ lọ. Tẹ́gbẹ́ Mohbad ju ẹ lọ, it's okay, but ó jù lọ náà. Ibo ló wà táwọn family ẹ̀ ń ṣe lè? And Wunmi, let me tell you something, no matter what, you are going to do the DNA. Èmi ò náà gbé ìran fàdà iṣẹ́. You are going to do DNA. Kò sí judge náà wọn ò tí bí. You are going to do DNA because you are inside that house tí Mohbad kú, and anything nìyẹn fi ń wá wàkúwà. And ẹ̀gbọ́n ẹ onírọ́, ẹ̀gbọ́n ẹ tó jẹ́ pé ìkà ìkà náà ń gbénú ẹ̀. Ẹ̀mi ò kí kò bá mú evidence wá. We are already getting there already before Karimo come out tó wá ń spit àwọn kan síta. Èmi ò sọ pé kiri, but Karimo ìkà ni. Èmi sì máa dó lórí ẹsẹ̀ yẹn. Ìkà ni Karimo, ìkà, because I'm one of the people tó ti stone Baba Mohbad with mouth tí mi rí. Àwọn tó wà rí ńkọ́, wọ́n máa pa náà. Ìṣe ó dà pé ẹ̀rántí nǹkan tí Karimo wá sọ níta ni. Ó sọ bíi pé she even òun àti bàbá Mohbad wọ́n communicate dáadáa, wọ́n interact, bàbá Mohbad ń dá lóhùn wípé kó má lọ sin ọmọ ẹ̀. Agbogbo irú èmi sọ pé wọ́n sin ọmọ yẹn ní wọ́n sin ọmọ yẹn láìpẹ́ ni. Even the day that they exhume Mohbad, tó sọ pé jẹ́ ṣì wà mẹ́mọ́ ní ọmọ yóò dé tí kú tó bàbá ẹ̀ jẹ́ kọ́ lọ sí. I'm still stoning baba Mohbad after that 9 days tó bury Mohbad náà. Ṣebí nǹkan tí gbogbo wa tí irú èmi fi support Wùnmí nìyẹn from the beginning. Tí when Mama Lọ́ládé said ọ ìyàwó ẹ̀ ló pa, mo ní ẹ àwọn ẹbí ọkọ dé o, wọ́n dé o, èwo ni ìyàwó ẹ̀ ló pa? No, no, that is true. That woman said I don't bring the narrative pé ẹ ìyá Lọ́ládé, ẹ Wùnmí, kí lorúkọ ẹ̀, Kàrímọ́, ó sọ pé ìyá Lọ́ládé ló kọ́kọ́ sọ. Yes, she said the truth. Is it not the truth?
Ah, kí ló ń ṣẹlẹ̀ sí kí ló mú mi báyìí?
Pé Wùnmí ló pọ̀pọ̀ ẹ̀, ó sọ láti bẹ̀rẹ̀ náà. Ṣé kò sọ ni? Ó sọ náà. Yes, ó ní ṣèbó ti rẹ́yìn ẹ̀ sìn, ṣé kò rẹ́yìn ẹ̀ ni? Ìyá Lọ́ládé bá gbé nílé ni, kò sínú ilé náà. Wùnmí ló wà nílé. So if Ìyá Lọ́ládé can say that, Ìyá Lọ́ládé is a close friend family to them, because Mama Mohbad said that Ìyá Lọ́ládé àti bàbá Mohbad, olóríire bàbá, wípé àwọn ló lọ ń ṣe àjò fún Mohbad. And ṣé Ìyá Lọ́ládé ò ṣàbíamọ? Ta ní abíamọ nínú Ìyá Lọ́ládé àti ìyá Mohbad? Ìyá Lọ́ládé abíamọ ni, because ó ń wá kí ayé Mohbad, kí ìràwọ̀ ẹ̀kọ́ tàn jù bẹ́ẹ̀ lọ, bọ̀tọ́ ń pa ìràwọ̀ yẹn, bọ̀tẹ́ ẹ̀ pa tán. And I remember nígbà tí kinní kankan ṣẹlẹ̀, mo ní ẹ máa show video bíi tí ó jí àbí kí lorúkọ ẹ̀, that boy that doing skit, ọ̀rẹ́ Mohbad, tó gbé ọmọ yẹn tó ní Mohbad Junior. You can see the facial expression Mohbad, body container. Ó ní ó sọ ni, ó ní, "No, it's not Junior, it's Light. His name is Light, it's not Mohbad Junior." Ó mi orí ẹ̀ ni.
Ìyẹn gan ti sọ̀rọ̀ fún wa. Tí tẹ́lẹ̀ kejì tó ń gbé síta yìí, mo ti gbé fún èèyàn kan mi ìfẹ́. I don't call host name on any platform. Mo ti send ẹ̀ séèyàn kan tipẹ́ pé ẹ treat kínní kínní ní meaning. Ìgbà tó sọ pé secret behind the fine boy, I've said it long time. Ṣeré ẹ̀yin host, ẹ máa listen to everybody opinion. You don't have to listen to people that always be on your platform. No, ẹ mọ opinion ẹlòmíì náà. Ẹ lè gbé já. Mo ti ń pariwo Ade West yẹn. Ade West need to come out. Ọlọ́pàá, the Lagos State Police, you need to bring Ade West to the
Ẹ jọ, mummy Yétì.
You need to bring Ade West to coroner inquest because Ade West ó take part nínú ikú Mohbad. Èmi Yétí 70 ni mò ń sọ, mi ò kò jẹ, because ìjọ tí Mohbad fẹ́ lọ ra tó lọ wo range, Ade West is behind. Anywhere Mohbad is, ó wà behind it, and he is the one in the middle inside the car, and you can see, ẹ lọ wo facial expression rẹ̀, ó ń rẹ́rìn sínú ni. Ade West ń rẹ́rìn sínú ni, ojú ẹ̀dá pọ̀.
Monitoring spirit nìyẹn, Ade West monitoring
And ìjọ tí mo ẹ̀wọ̀n ẹ̀mú Ìyábọ̀ Òjó tó ń sign condolence form yẹn, paper yẹn, book yẹn, òun náà ló dúró sẹ́yìn Ìyábọ̀ Òjó. Kí ló dé? Now, where is Ade West now? The moment the Very Dark Black Man mention Ade West, ó bọ́ síta, ó sáré wá sọ̀rọ̀ àdéhìí mọ́. Where is Ade West? Lagos State Police, we want Ade West to attend that coroner inquest. And Mohbad legal team, bàbá wa San Wahab Shittu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá mi, Ade West must be one of them to attend that coroner inquest. Ibi tó bá wọ̀ kàn gbé wanted is Ade West. You cannot put wanted on Ade West, but you can put wanted on Prime Boy. Ibo la ti ṣe yẹn? Irú law wo lẹ́ka? Irú ṣọ́ọ̀ṣì wo lẹ́ ń ṣe? Ẹ̀yin Lagos State Police, you supposed to be the prosecutor. Then you Baba Mohbad amari pàkọ́ yín báyìí ni to fight for the victim. Who is the victim? It's Mohbad, not Wunmi. Wunmi is not the victim. Wunmi is suspect and witness. Those two things, that is what Wunmi need to stand in that. Kí ló dé tó jẹ́ pé ẹ máa ma ṣe játijàti? I'm play, I will still calling Lagos State government and the police in Lagos State. You need to do the needful. You need to do the needful. Or else I, Yeti 70 will not stop calling you. I am going to continue calling you because ẹ̀yin lè máa take iṣẹ́ yẹn and you have to do the job. We don't care whoever it is. You must do the job. Torí mi ò mọ ibi tó yẹ pé ẹni tó wà nulẹ̀ tó jẹ́ the co-partner gángan lẹ́ protect. Why are you protecting her? Why are you protecting her? She's the main primary suspect. And even if you want to say she's the witness, she's the witness. So, kí lórúkọ Prime Boy that doesn't live in that house, òun lè wá gbé wanted sí lórí. Ẹ máa tún iṣẹ́ yín ṣe. You have to do it. And my, kí lórúkọ ẹ̀, my governor Sanwó-Olú, Babajide Sanwó-Olú, please come out and address this issue. You can't keep mute. You need to come out and address this issue. Ọmọ olókùn náà, ọmọ olóríire, yes, ọmọ olóríire náà làwọn ọmọ tó pa, but Mohbad is a popular person and he died in the house, not on the stage. Even in America, in the UK, anybody that died in any way, in any state, in any kini, the prime minister or the president will come out and address it. Talk less of you, you are the governor. You are not even a president. You need to come out and address it. And láti jáde, the whole world is calling you. Come out and address this case. You can't keep.
Please hold on.
Ẹ jọ̀ọ́ mà, ṣe lè round up mà, ẹ má bínú mà, ṣe lè round up. Ẹ daddy, ẹ jẹ́ n ṣáyín látẹ̀wọ́, jẹ́ n ṣáyín látẹ̀wọ́ mà, ẹ ṣé mà.
First Lady, witness. First Lady. Hello. Hello. Tani next?
Naimoli ni next now.
Naimoli.
Okay. Naimoli, yeah, can I have your mic, please?
Of Mohbad And gave both the
Sorry. No, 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 sorry. Hi.
Good. Firstly, good morning, Naimoli. How are you?
Yeah, I'm fine. Good morning. I was here earlier. Greetings once again. So, what's the new topic again?
We are still on the Iya Karimo. No, you are still on Iya Tunde and Karimo. And you know, when you left that time, Karimo came to drop some information about some account on Iya Wumi's name and Iya Tunde's name. So she come to drop another info.
On your platform or on our own platform?
On my platform, on my she came.
Okay. Well done, Karimo. You're doing well. God bless you. Keep it up. Me, I see the talk. Let her snap her passport the day she came into this country. Then she's ready. All this one that she's doing, Alamba. So the thing is, that means she's hearing our voice.
Why are you a dirty Thomas?
You're doing well.
Which one be Lamba?
All I have to say is that I don't know if I should go by your caption of this stuff.
This lady you're talking to.
Leave Karimo alone. I don't know those who are holding Karimo, those who she feels are guilty, who she thinks that they need to forgive her. Like it was said, right? She should go to Mohbad's morgue, like, go there, go kneel down and apologize to Mohbad for making On the 14th is when she came to.
Carry your negative talk come for there.
Oh no, me, I don't worry. Me, I already know now. Me, I don't talk am already. I've analyzed the dates. We don't already get the dates. But she should show us her passport. So making it obvious that she's ready. If she's really ready for justice, to have the proper. She said she has peace of mind already in one of her videos. Maybe I never go watch the video. That video now should be like 4 days ago, 5 days ago. She recorded herself and said it. So if Karimo is ready to speak truth, she should go ahead and go and confess the appropriate place. Not be only by TikTok. And she doesn't even need to
Mommy Mole, I'll hold on. Mommy G baby, I'll pick you up after my money speak. Sorry, ma, I'll pick you up. Or my moderator can pick you up to the box. Sorry, ma. You can continue. No.
Yes, somebody asked just now, who is Karimo? Anyway, Karimo is this lady's sister, half sister. I don't know why people keep saying stepsister. They are not stepsisters. They are half sisters because they have the same mother but different fathers. That's half sisters. So she's actually Mohbad, the late Mohbad's, should I say customary, half customary, not fully customary, half customary married wife. Sorry. The baby mama, the woman, the Cynthia Adebanjo's, yes, half sister. So that's what Karimo is. You can go online and you check. So the thing that, yeah, half elder sister. So for me, yeah.
I think Sister Damara say someone in the comments say inconclusive girlfriend. I know they there. Oh.
No. Oh God. Anyway, to be honest with you guys, the truth is the truth. We all have seen some of what she's saying. Yeah. I'm not going to take the fact that she's attesting to what has been analyzed out there, things we've all seen, pictures we've all seen. She made a statement in one of her videos. She was like, before she left, she knew that they have not fixed the staircase. As of October, she knows they've not fixed it. I don't know what she meant by that. Maybe she left September or October. She knows that one. She can show us her passport and let us know when she left. But I, for a fact, that picture I showed, where we all saw and which is on the internet, which some people must have seen as well, stated October 1st. So either that picture was taken on the 30th of September or on the 1st of October. That's of the fact that that picture was shown that the stair railings, the handrail for the staircase was already fixed.
So was it when she was around? Did she fund them to help, you know, fix the staircase? Because it cut her son's hands. He is left for her. Let her confess that. Let her tell the world what happened. I don't know. You're talking over my voice. I don't know what you want me to say. I don't know. Are you asking a question? Or you're talking to someone?
Okay. I was saying that someone has spoken before that she drop and bring in another person. Sorry.
Okay, thank you. So, for me, I still feel Karimo can help us. The only way she can help herself, not even help us. Me, I keep saying it. Not be me, she dey help. She's helping herself, not us, not me. I am facing the justice as it is.
You're just a dirty Thomas.
The only way she can help herself is by coming out plain, go to the right people, report to the right source. I still see her as someone who is trying to record and save her nephew. Why is it that we are not talking about DNA? Let's face the fact, DNA needs to be done. There's a statement that says that Àlè ló pa Mohbad, right? And paternity is requested for. Let us be sure if it's Mohbad's child, fine. We'll not continue with the directions of what really happened in the house. If it's not Mohbad's child, this is what I'm telling you why DNA is important and why we should talk about it, is that if it's not Mohbad's child, then the woman will come out and say, okay, bye bye, lọ́mọ. Who owns the child? Is this guy that owns the child. Please, what is your relationship with the deceased? If the guy is found guilty, we have found who is behind it. Why are we going round the bush? That's why I keep saying, I'm not nailing one person. And why I'm saying that this is why DNA is very, very important. Why we should be talking more on DNA. Why we should be talking more on what happened and also stated of the fact that it happened on the 11th. Who did the nurse come to treat? According to, I was listening to the police stuff, which I agreed yesterday that Top Movies or Top Mumu, whatever his name is, should play his evidence. And I will still show the evidence that he's still going to keep nailing himself. He keeps exposing and exposing that there are dumbos on the other side. I'm sorry, darlings, I'm sorry, but I have to tell you of the fact. The police stated it. I'm sure you must have heard me while I was playing it. Stated that according to their narration, what they told them, investigation, the nurse came 12:35 on Tuesday. Please stop interjecting me with that sound, please. Thank you very much. Came on Tuesday, 12:35 p.m., 2:35 p.m. That's 14:35. 14:35 is 2:35 p.m. The nurse came. And at that period, nurse went to try getting stuff, right?
Oh, no.
But before 2:35 p.m., it has been announced. People had already started sending condolence messages as at 1:30 p.m., around 1:30 p.m. So now, who did the nurse treat at 2:35 p.m.? Was it Mohbad? Did he embalm? I'm going by your narrative of Tuesday, right? Was it Mohbad? Did they go to stitch Mohbad? Did they go to embalm Mohbad? But let the sister come up and tell me that the real truth. She claimed she called the sister to wish the child a happy birthday. And me, I told her, I said, you can't tell that day. Me, I will tell you. And I asked that question. People took my question as, yeah, interrogating. Yeah, no, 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 no. You can't sell me lie. I won't buy it. I'm not a dumbo. I won't buy it. I will tell you of the fact that you haven't spoken anything. You are telling me you called your sister in the morning to wish her happy birthday, her son happy birthday. And I asked Karimo, Karimo, you might be listening to me. And I said a question that, didn't you sense it at that moment that your sister was tensed? There was a lot going on. And I'm still asking you again, as at 2:35, when you claimed you called around 9 a.m., you corrected me that it was now 6 hours around September, which made it around 3 p.m. You went back again and said, no, it was around that to 9. Okay, I said, okay, fine, let's put it, that will be around to 3, right? Definitely at that moment, according to their narration, there was already tension. According to their narration, let us not forget, Wunmi said, and I quote in her words, that it took them 1 hour to get to the hospital. As at 3:30 p.m., they got to the hospital. The first hospital declared him dead. Count 1 hour to that period. What time is it? What time do you have? You have 2:30 p.m. And you claim the nurse came 2:35 p.m. Meaning as at 2:30, you were already in traffic.
I'm not a stupid, I'm not a dumbo. I'm calculating based on this, your old stories out there. So, what's the worship about Karimo? Karimo, just give us the time you came to Nigeria. Show us. Me, I will love, if you are ready, just send me your live stream and say, "Baby girl, come and watch me. I'm ready to show my passport." I'm not going to watch you. Please, you all, do not share me Karimo's live stream if she's not going to talk about the fact. I'm not interested. I'm telling you all for a truth. You need to know what is, you already know what is out there. She's not confirming anything. She never confirmed. For me, she never confirmed. Show me your life, your whatever. You claim 9 o'clock, and I asked you a simple question. Weren't you feeling that your sister was tense at the moment? Because at that minute, they were trying to make us understand that they were tensed. If you calculate that time as at 2:30, if you look at the time as at 2:35, as at 3 to 3, meaning that was when the what they call it, the driver must have touched Mohbad's hands to feel that Mohbad was cold. And she claimed around that period, if you calculate within that 1 hour, they had to go get a bike. By the time they will be getting a bike, putting him on a bike, definitely is to 3. Calculate the few minutes to this thing. What do you have? Let's say give the bike man 15 minutes or even 10 minutes max. That's going to give you about 2:45 p.m. or 2:55 p.m. That's 5 minutes. In short, not 5 minutes, 2:50 p.m. That they were already heading to the hospital. They got to the hospital. As that whatever those people were going to certify dead was about what time? You don't come to meet me and tell me script. It's not going to work. Your script is not scripting. Because on the internet, it's been posted as at 1:43 p.m. If I'm going by the time the blogger was munched, 1:43 p.m., they had posted Mohbad was dead. If you also go by the narrative that they said Mohbad's ear infection, there was a voice of, you know, our top mumu, you know, going out saying, early in the morning, I heard him, I wanted to slap with him, he had already died in the morning, blah, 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 blah. We go by the morning. It means, sorry. Yeah.
Fine. Okay, let me just quickly say, see, to me, I understand what the point you're trying to come from, but you see, I think most importantly here, two things of her speaking out is, let me start with the first one. The first one is this, that right now, the police botched in the investigation. As we speak, is this her little snippet of what she said has gone on Instablog, it's gone on, what's it called, Legit, it's gone on Famous Blog, and it's going into Instagram. And I have to thank Mommy Jokem and every other person who was on that live that, you know, people started pushing, pushing, and it's gone out there. So what that is going to do, two things, it's going to change the narrative of the people on Instagram, and people can then tag the, let's say, the global public, which is not just TikTok, because TikTok is like, you know, a family, not everybody comes and you have to follow this one, blah, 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 you get the information. But out there, bloggers are carrying it. So that would begin to highlight the biases of the police, what they've done, all their errors, and people can begin to tag them, and the light can be shown in the right direction, right? Now, for the other...
We can do about that. Sorry, Annie.
Yeah.
We can place whatever Karimo's this thing, Karimo's testimony now. We can start putting it on Facebook, Instagram, place Some.
okay, it's already on Instagram. It's already on Instagram.
Yeah, let us keep on pushing it. The way we push it, the way we ask people to push it more, so people will be hearing and listen to what happened previously and what happened now. So they will know that these people are so wicked and they have bought a lot of bloggers working for them. So you can continue, ma.
Okay. So it's gotten on there. So let's see, because I'm actually waiting as well for you to get to that Tunde Ednut. And let me see the comments there. So if people start tagging the Nigerian police system, as I said, for me, what I think that would help for people to, because people, I'm sure some people who've got brains will start saying, Nigerian police, were you bribed? Who was the lead investigator into this case? Why did you come up with a different narrative as to what happened? More importantly, that. Number two, more importantly, it gives credibility to Spending's testimony somewhat, which confirmed that they fought. Now, I understand there might be snippets, but there are snippets going the right direction. Now, so I still am of the opinion That she needs to speak to the legal team. Now, however that happens, when that happens, the lawyers, and if she gets the coroner inquest, maybe through Zoom link or whatever, they would ask her those direct and concise questions. And they know exactly the right questions to ask her to nail or to drive the narrative that they want. So for me, I would not bother. This is my own opinion. I wouldn't bother with when she got to Nigeria, whether or not she got to Nigeria, whether or not she was in the US. More importantly, was that she was one of the first witnesses by proximity, because she confirmed that she was on the phone. And because she is Wumi's direct sister, or if you want to say related to Wumi much more than every other person who was there, it still gives credibility to what she's saying. So when the lawyers grab a hold of her, if any of you who know her, and as I said yesterday, stop people who know this lady, stop hoarding her information. Maybe she's scared or maybe she doesn't know the right contact, but if you get a hold of her, point her in the right direction. When they get a hold of her, the legal team, they would ask her detailed and they will get the facts they need. That's my take on it. But for now, the little snippets that she's given, if it's pointed in the right direction and we use it properly, we can achieve and aim somewhere. That is first, correct the narrative, the global narrative apart from TikTok. And number two, begin to point out the Nigerian police to show that they did a botched investigation. And if possible, we can begin to scream and highlight and shout and start saying they need to reopen that investigation. Just the fact that that lady said that the rails was because they fought, the police should go back to that property and do a proper investigation. Whether or not the things have been fixed, but even if they need to find the blood sample somewhere, because no matter how much they clean the house, if you put some certain chemicals, you'll be able to find blood, whatever they need to do, but reopen that investigation. And more importantly, get that prime suspect, in my opinion now, Wumi, back to the coroner inquest. So I want us to look at this from that perspective and see that so whatever thing she's doing, if we start looking at it from that perspective and then also pushing, as Naimole said, let her get to the legal team. But even the little bit she's talking, we keep pushing it to go viral. And we understand that even when it goes viral, we don't just talk as market women. We start saying Nigerian police come out. We start maybe in our platforms, we start highlighting that the government has failed us. They didn't do this. The same pressure we piled, that will force the judge. They will have no option to invite Wunmi to court. That would even force them to say, you know what, even the legal team, they'll be hearing and say, ah, no, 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 we need to bring this girl. We need to get her to speak on this case, or maybe come as a witness or as a suspect, whatever, as somebody who was there, whatever they need to do. So that is the focus we need to have. That's the mindset we need to have. And that's how we need to attack it. So I'm not bothered about her when she came to Nigeria or not.
Okay.
It will still
Can I say? Can I say? This is my own opinion. I was just suggesting, saying my own opinion and my own suggestion. And another thing is this: for the timing, when I said the timing, is because she has said different things about the timing. And when we're talking about the timing, it also works in line with investigation and helps in solving the clue. If you remember on Daddy Freeze's show, she said immediately she had to go get her ticket. There was one other of her video, I will go search it while I was listening. I listened where she said she didn't even, that was where she said she had to go buy some stuff. I said buy, she had to pack things to bring down for her nephew. And she said it was impromptu. This was, and initially she was saying that, oh, we wanted to travel, we wanted to plan their trip, making it sound like it was a pre-planned trip. But another video, she stated it, and I quote in her word, that she had to immediately when this incident happened, she rushed down. She had to go get her ticket. And if you listen to Daddy Freeze's interview with her, you will be able to calculate. And that's why I keep saying that from our statements, when I'm going by the calculation, it's around, I was given the grace of 14th, the latest. And she stated she called the sister to wish the nephew a happy birthday. She has refused to tell us if it was on a Monday or Tuesday. And by going by that, you would be able to calculate the hours when she left the country and when she entered Nigeria. It's as simple as F. That's what I'm saying. That's why I'm talking about the timing and the passport. You might not like my idea. I'm not, and to those who don't like it, please, that's your biz, not mine. And those who DM'd me, they know themselves. I'm sorry, Mama. I'm sorry, Mama. I'm sorry, Mama. I just need to put some people straight. Right? It is my DM, and when I say I don't want her shared life in my DM. I said I want her direct DM. It's fine. It's none of your business. So I'm telling you, it's what I want in my DM. And that's on period. I've heard my opinion. The DNA is important, and I explained why it is important. You guys are more focused on the property, not me. I'm talking about the justice. And I've just explained why it is important, why the DNA is important. Pick that. So whenever you're talking to those people, you have something to say. Go read more about it. A grandfather has a right to ask for paternity. So I don't need to curse you, but I'm going to talk based on facts and what is out there and on law. So please, I've said my own opinion. You can buy her story, buy her sympathy. That is her own. I'm still saying, yes, she has. I'm not going to deny the fact that she attested to what we have been analyzing. It's on truth. It's on point. Yeah. Some things she has said. And as we said this, I'm going to tell you of the fact she's still going to talk more on what we discussed. And that's why I'm like, you're not saying what that will really captivate me. What captivates you is different from what captivates me. And I'm on mute. Thank you very much. I buy your idea. You should go talk to the legal team, go to the public, go and talk to the courts, go to the law enforcement, go and express yourself, not going on people's platforms. Stop giving some people glory. That's what's causing disruption here. She has her life. Let her speak on her life. Let her record herself. When she did a recording 4 days ago, how many of you knew that she did the recording? I've been asking some of these hosts. They said no, they didn't know. I didn't see it. I didn't see it. About 4 days ago, or it will make it 4 or 5 days ago now, when she was responding to some people. So if she wants to confess, she's going to do it on her life. Some people will go there, cheer her up. Everybody must not be the same. If you want to worship her, go worship her. I'm not stopping you. I've never DM'd anybody and said, "Don't talk to Karimo." No, I've never. So please, it's my opinion, and I heard it out with my voice. I didn't use keypad to now say, "Oh, somebody hacked my account." No, I'm using my voice to speak my own truth. If you don't like it, choke on your ass. That's not my business. Thank you very much.
Hold on. When you are not Darosha that say someone hack his account. Uh-uh. When you are not Darosha, at least now Darosha talks his person at the account now.
Yeah, beg, let the next person speak. I beg, leave me there.
Mommy G baby, can we have your mic, ma? Mommy G baby.
Okay, good morning all. We thank God for today's.
Good morning, mommy.
Good morning. For the grace of being alive, we thank God. My own submission, let me come in with like this Yoruba song. Ohun t'Olúwa yóò ṣe, ọba mi kò fi yé ẹnìkan. I don't want to go, it's like orin ọpẹ́, I don't want to go to the other one. Then the other one is like, ọ̀nà àrà lọ́lọ́run wá ń gbà ṣiṣẹ́. God works in a miraculous way. It's not about we human being. Then I'm going to that leave Karimo alone. I find it so funny to me. And this is the first time I will listen to people that say, "Ẹ dáríjì, ẹ filẹ̀, ẹ fẹ́ crucify ẹ̀." She has not done anything to me. I don't understand that something. That caption for me is no, no. Honestly, it's your host. You have the reason for putting it there. Karimo has not wronged me. I don't like what she said about Baba, how she was, all the narrative, even about Mohbad. I know she was supporting her sister. But for me, kò ṣẹlẹ̀ that it's me. People that say àwọn foríjì, maybe she offended them. To me, èmi ò lè wá gba irọ́ sórí. Arábìnrin yìí kò offend me, but I don't like what she did to Baba. And this is the point that is affecting all that we are all together. Ẹ ṣe fẹ́ pa ni. No. Then again, like Mommy Yeti, God bless you, Mommy Yeti. She said, one, maybe God protection said something, or maybe God said that she's good in that one of the good person in her family. That's why she's pulling out the truth. It's a lie. Mohbad as a prophet of Imole, Mohbad is a prophet. You know that. If you want to believe, believe. You don't want. Prophet Imole said, "Ó ti pẹ́ tí ẹ ti ń ṣe, èyí ni the last one." It is the spirit of Mohbad that is getting into Karimo to be saying that. And she has not even said the truth. All what she has been saying, that people are saying, "Ah, oh, what is it?" It has been said before. God bless some of us. I don't know the person that pointed at that ray.
That was broken. It was not Karimo that first told us. Remember, God showed that person is ìmọ̀ Ọlọ́run, is the spirit of God. The person that saw it and said, "Ah, something you people noticed that the rail was broken." Then they brought the picture. So all what Karimo is saying now, it has been said already. The only thing is about that Iyatunde, some people were even doubting that that could have Wunmi, that she raised her hand up. And for what purpose? If you are not, if like God protection said, "Oh, òun ló dá láì mọ́ lọ́lọ́ ṣe," if she has been good, she will not lie for day one. She will not manipulate. Even if her sister, she wants to protect her sister, not to this side. She can be praying for her sister, Ọlọ́run jọ̀ọ́, ló kó yọ nínú ọ̀rọ̀ yìí, ló kó yọ, but not her continue to castigate Baba. She said a lot of things these people have said before. I don't want to repeat. But to me, Karimo, if I'm really sober, I'm really sorry for what you did to Baba. And you know, it might not even be Baba, to spirit, Mohbad spirit. You would have been humble to the last call. Let people attack you. Let people say anything to you. You know, oh, in your heart, in your deep heart, oh, mo ma ti ṣe, mo dey let me come out to the whole world so that they can listen to me. You have to be humble. I saw a clip, maybe the one Mommy Comfort always caught, and she and that one deserved it anyway, 100% and one. Aries, I think she went on her platform. I saw it on the clip, all those short, short something Mommy Comfort always caught. Aries was like, "Hello, Karimo, can I ask you a question?" The next thing, olórí burúkú rẹ̀ ò ní ṣoríire. Come on. Even I'm not supporting Aries, but she has not come to attack you. She came in there, káàárọ̀ àwọn kálẹ̀ wà, I don't know the time. The next thing that came out for your man, ó ń ṣe èrè, o kò ní dá fún ẹ kíni kan, ọ̀rọ̀ tó sọ sí bàbá. You and that Aries, you are the same level. You said worse than that to Aries, to Baba. But the lady came to you. She has not even said, called you any name. She even said, "Good afternoon, good morning, Karimo." The next thing, kò ní ta
Mo gbọ́ yín o.
Ṣé ń gbọ́? The next thing, you started.
Ṣé gbọ́ yín náà?
You started
Mommy, that one is law of karma.
No, No, I know, but no.
That one is law of karma.
Let's be sincere. I'm talking, I'm really referring to Karimo. I said it, that one deserve it too. But she came there. I'm not supporting her. She had to have attacked Baba, and they still continue to attack Baba. She just came there. She now said, "I hello Karimo. I need to ask you a question." The next thing, kò ní dá fún ẹ. Ṣé bá ṣe fẹ́ máa kọ́ra wa lélẹ́yìí? Like some people will talk. I'm learning a lot for a lot of people that are making sense. I'm telling you. But this is not the way. You want to come out to the world to exonerate yourself. Oh, I didn't know they were lying to me. Although you have said a lot of damaging thing that is, you cannot even put to right. I'm telling you. I know forgiveness belongs to God. But in my scripture, in the scripture of the Bible, he said, "Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà." That is certain. But people coming like kò ṣẹ̀ mí now. But why you people putting it, leave Karimo alone, ẹ dáríjì? It's not fair. It's like you are lying on me too. I don't know about other people. You are lying on us. Ṣé àwa ló ṣẹ̀ ni? Èmi kọ́ ni bàbá lọ́ba tó kùnà. I am not kí pé Mohbad ó ń pẹ́ kó kó ẹ̀ tó ṣe kinní kan. Why are we like this? Like, to me, she has not spilled out any truth, right? Tí òtítọ́, if she wants to say the truth, it's the Lord's doing. It's not that way because we are eager. Oh, máa sọ, let her go and meet kinní, let her go and meet it. It is what will be will be by God's grace. God is on top of this situation. It's not any human being. And I don't want us, we that be going on in the right direction before. I remember she came now, wahala everywhere. Karimo, go and calm down. And you have to be humble. Don't be, nobody is taking, I'm not on your side, I won't lie to you. But what you said, I dislike it. Yeah, to me, I've not even said anything. I can't see, owner can't call, tí màmá òun. But you are not even talking straight. You are the one, we know about that, that they said it, Naira Marley has said it, that well, Wunmi is taking the money for Mohbad.
No. Ó ní ó wá sí orí live mi láàárọ̀ yìí o. Ẹ má bínú pé mo interject yín o, mummy. Ó wá sórí live mi láàárọ̀ yìí. Ṣé ń gbọ́? Àti Karimo, ó wá sórí inú ẹ jẹ́ n sọ̀rọ̀ ní ẹ má interject mi, please. Ó wá sórí live mi láàárọ̀ yìí. Ó ní pé account kan wà tí ìyá Tí ìyá Wùmí ṣí, tí Wùmí ṣí lórúkọ ẹ̀, lórúkọ ìyá ẹ̀. Then account kan wà tí ìyá Túndé ṣí lórúkọ èèyàn kan. So wọ́n ní owó ń lọ sínú account yẹn, wọ́n ní owó Mohbad wà ńbẹ̀. So.
Okay, last one, sorry. She has said it in another platform. I've heard it before. Mommy Coffee is cutting all this here. Èmi máa ń wo kìíní ẹ̀ lọ́dọ̀ Mommy Coffee. What I'm saying, we a ti gbọ́ eléyìí pé owó Mohbad inú account Wùmí ló ń lọ. Wọ́n jẹ́ sọ pé ìyá Wùmí ó yáwó lọ́wọ́ Sandy said it àti gbogbo ilẹ̀. So what is the new thing she has told us to she has told me? Tell about any new thing to me, because everyone is entitled to his or her own opinion. And I will not come here to be fighting one another. It's my own opinion. Let me stick to my opinion. I don't want to be, I'm sorry, I don't want to believe her. Kò tí ì sòtítọ́. Bukky Jesse too has said all this thing about the phone, about everything. So ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Mohbad, spirit of Mohbad kò tí ì rí, ó ń wọnú ẹ̀ ní ìtọ́ mọ̀ títí àìsàn.
Ẹ má bínú, mommy. Auntie Annie, I would like to borrow your space for another person because you have spoken before. Thank you very much for coming.
So má bínú, last one, I will still round up now. Gbogbo ilé tí à ń sọ, yeah, they have said it like Mummy Yetu always say, Wunmi, ìwọ ló ní ìṣòro, ìwọ ló ní problem. Ṣé rí, Ọlọ́run fẹ́ tú ìdílé wọn ni. Ọlọ́run fẹ́ tú ìdílé burúkú tó jẹ́ wọn, including Karimo. Not this story, wọ́n ń kí wọ́n ní kí farúgbó, wọ́n ní kí ó gbà káàkiri, gbogbo oníkàlùkù ló ní problem ẹ̀. Ọlọ́run ló ń bá wa gbẹ́rù. And you should be thankful to God, Karimo, when you told us about what happened when you were growing up. Look at where God put you now. Ọlọ́run ti gbé ẹ síbi tó wà náà. You have to humble. That humility yẹn ò ní. O wá sọ pé kò sẹ́ni tó lè tẹ́ sí lójú. Àwọn tó wá ń bẹ ni. Ọlọ́run dẹ̀ mú woman Aries yẹn. But the way you put, oh no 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 no, oh no no, ṣẹ́rù yẹn lè máa gbọ́. You are making that. Òun náà sọ gbàtọ́ di stage Aries náà bu ẹ̀. I'm not Aries fan. Mi ì tẹ̀ mọ́ tẹ́lẹ̀ kó tó di pé gbà tó bá wa jà tí wọ́n ń dárúkọ ẹ̀. I don't know. Ọlọ́run jẹ́ kí n máa mọ gbogbo àwọn ènìyàn, kí n máa lọ sórí platform wọn. The spirit of God in me.
Ẹ má dá ọkọ ẹ jọ, ẹ pè wọ́n ní Mama Jacuzzi. Ẹ má
Mo ṣe nǹkan kan, mi ò bú wọn, mi ò bú anybody. So what, yeah, mi ò bú, but at that point in time, so tá a pẹ́ mi náà mo wọlé, mi ṣe ní kíní kan fẹ́ abo ó ti ń bú àwọn èèyàn. Mummy Coffee náà the other day, ọ̀rẹ́ náà ṣe ẹni tẹ́ bá ti ń háìpè yàn jù, ó máa jọba lórí yín ni, ẹ lọ kọ sílẹ̀. I'm telling you the truth. Information wọn lè fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀. Tó bá máa sọ, á sọ. Tọ́lọ́ bá fẹ́ kó sọ, kó sọ. Tọ́lọ́ ò bá ní kó sọ, kò ní sọ. Ẹ̀yin kọ́ lè máa ṣiṣẹ́ Ọlọ́run. Àlè wa máa kẹ́tí sílẹ̀. A lot of people bíbá wọn wà lórí platform ẹ̀ lánàá náà. I always do window shopping. Ìbá kẹ́tí nǹkan wò pé look at people. Iṣẹ́ rí.
Ẹ jọ ṣẹlẹ̀, jẹ́ kí ẹ round up mà, kẹ́ jẹ́ kí Vengeance sọ̀rọ̀ mà.
Ẹ máa round up bàbá mi Máa dá round up. Ẹ wo, ọ̀rọ̀ Ọlọ́run ló máa ṣẹ. Ọ̀rọ̀ lórí Mohbad yìí, ó ṣiṣẹ́. Òun àti Mohbad náà dákẹ́jú, ó ti sọ, so ó ti prophesize. Ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má, èmi ò sẹ́ má gbé kájọ yìí pé ká dáríjì mọ́ fèmí. Ẹ jọ̀ọ́, tó lọ Ọlọ́run kò ṣẹ̀ mí o. Ọlọ́run kọ́ lọ́pàá ẹ ṣe gan. Ẹ jẹ́ fẹ́ lómi láyé kò sọ̀rọ̀. I don't even want to talk about Karimo again.
Vengeance, daddy, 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 ẹ káàárọ̀.
Good morning.
Ẹ káàárọ̀ sir.
Good morning, the host. Good morning, all the panelists. Good morning, all the commenters. It's a great joy to be here today again to lend my voice to the voice of other gladiators clamoring for justice for Mohbad. People have said a lot of things, and I want to appreciate those that have got reservations about Karimo involvement and a new twist of tale to what is happening concerning justice for Mohbad. I want to say people have reasons to have reservations about Karimo. When I first came in this morning and I saw the host topic or quote about leave Karimo alone, I just laughed. And that was why I took my time to come up.
Because we need to understand something. We need to know where we are coming from. We need to know where we are, and we need to know where we are going. The only thing I will say about Karimo is I'm happy with the way she has put Wunmi team on their toes, because the feeling is everywhere that Wunmi team and her cronies, they are unsettled since Karimo came on board. So that is one, that is a plus I will give to Karimo. We have put Wunmi's team in disarray in the past, but when Karimo came around saying her truth or her lies, she has also put Wunmi team in more disarray than they were before. And that's what I would say is a plus for Karimo. Another thing I would say is Karimo is not helping us. Karimo is helping herself. And people have said so many things. Karimo needs to continue to hit the nail on the head so that people can actually see what our objections are, what our game is, and people can know where she actually belongs. One thing I want her to do is this. I don't want her to claim to be telling the truth without pointing out the active rules she played in the past. When someone come out and begin to talk and try to exonerate herself, people are telling me to talk louder. Oh God, God, I'm losing my voice gradually anyway. When people come out to confess and everything you do is to exonerate yourself, then there are more questions than answer. But when you are repentant and you are able to say the rule you played, and you are able to admit that you played that rule because of this, because of this, and you're also able to say, please, I'm sorry for playing this rule, then it will be easier for people to accept you that truly you have made or you are making a restitution. Karimo has played a very important role when it comes to this justice for Mohbad, negatively, and maybe she has repented and she wants to play a role positively now. Everything is in Karimo's court. What I will not want us to do is to throw the two gladiators for justice for Mohbad that have been steadfast for 11 months, throw them away just because of Karimo. I will not want any host to do that. I know I've read it of some hosts that say that anybody that wants to criticize Karimo, I'm going to block them, and I just laugh. We cannot play by that game. You need to look at this case holistically. Just like I said, Karimo is doing her thing. Let her continue to do her thing. However, don't let Karimo to divide the true gladiators of justice for Mohbad. I want the host to continue to accommodate those that have a contrary opinion about Karimo. I also want them to continue to accommodate those that also support the new image, the new image of Karimo.
Morning, can I be let
Either way, there are two sides to a coin. So let's believe Karimo has got the two sides of the coin. Let people analyze what she says. As much as we think is bringing the positive and expected development to justice for Mohbad. However, mutual respect to be given to those that still hold contrary view about her involvement and not to be overflogging the importance of Karimo or to overflog the negative influence of Karimo in justice for Mohbad.
Yes, she's talking in parable.
So I want us to remain as one ever, because these gladiators are the family that Mohbad said, if you kill me, you cannot kill my family. So don't let us throw ourselves in the gutter because someone has appeared from our enclave. Let us give ourselves the worth that we deserve.
Don't throw each other to gutter because of somebody. Let's be united. Let's stay focused. I wish we could continue justice for Mohbad just the way we have been doing and leave Karimo to continue doing her own too. If she says something, if it is important, we take it and we analyze. But not to set a ring light for Karimo and not turn her to a celebrity. Just like I said, Karimo has come to play her role. Karimo should continue to do what she's doing. I love the way she's causing unrest for Wunmi team. Let her continue to fire her up. But while she's giving account of what happened in the past, she should not forget to talk about the role she played. Then people can easily say, truly, she has repented. Do you understand? Now let's leave Karimo alone. I've said it. We should not give too much reference to Karimo. Let her do her thing. For 11 months, we've been doing our thing. Let us continue to ask Wunmi Cynthia Adebanjo why she kpai Mohbad. I'm not going to be part of those people that will be asking Wunmi Cynthia Adebanjo who kpai Mohbad. No, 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 no. This is 11 months. And then there are some questions we should stop asking by now. The question is not who kpai Mohbad. We all know that Wunmi Cynthia Adebanjo kpai Mohbad. We know that one is not debatable. That one is lacks the total controversy. It is sacrosanct that Wunmi kpai Mohbad. And I'm happy all the fingers are now pointing in one direction. So for how long will the police, Lagos State chapter, be looking in another direction? For how long will the Lagos State government be looking in another direction? For how long will the judiciary be looking in another direction? We all know Wunmi kpai Mohbad. So the question of who kpai Mohbad becomes our past. The question now is, Wunmi Cynthia Adebanjo, why did you kpai Mohbad? We know actually why she kpai Mohbad. But maybe we can give her benefit of doubt again to tell us why. If the reasons we have highlighted, the reason why we have discussed for the past 11 months are not the main reasons. Maybe there are other reasons. Maybe those two reasons are part of other reasons. Maybe it's not about those two reasons. Maybe because of other reasons. Wunmi has that right to tell us why she kpai Mohbad. Firstly, we all know Mohbad was kpai in his prime because of his weight. We also know Mohbad was kpai in his prime because of that boy Wunmi is holding in her hands. We all know that the one of the easiest reasons why a wife will kpai her husband or her boyfriend or her husband to be is because probably she was propelled to do so as a result of external influence, probably as a result of giving him a bastard, or as a result of there's a financial connection, there's wealth, there are property somewhere, or as a result of she has gotten to know that Mohbad was seeing somebody outside and she did not want Mohbad to go. She did not want Mohbad to go alive. And that's why she decided to kpai him. Saying, kàkà kéku má jẹ sèsé, a máa fi ṣàwàdànù ni. That is to say, instead of you to go and leave me alive, I would rather end your life. Do not forget there are testimonies that Wunmi has been a very violent person. Do not forget their testimony that Wunmi will lace Mohbad food with diazepam, sleeping tablets, and will go to the next rooms in Naira Marley house and be la pio pio with other guys there. Do not forget that there are evidences that Wunmi has become Routine customers to many hotels in her territory, going there to spend 3 days, going there to spend 1 week, going there to spend 2 weeks, to lap pio pio of another man. Do not forget that there are evidences that Wunmi held Mohbad by the throat in a car and threatened him that she was going to end her career. Unknowingly, she was going to do more than that, because if she had ended Mohbad's career, you and I, at least, Baba Mohbad, we have Mohbad to look at and say, "Please, if you cannot sing, go and do something else." But Wunmi Cynthia Adebanjo did not end Mohbad's career. Wunmi Cynthia Adebanjo ended Mohbad's life. So all the evidences are there for us to know that Wunmi kpai Mohbad. The reason why she kpai Mohbad is what we are asking her. Though we know the reasons, but maybe she has more reasons to tell us. Wunmi is born wicked. Anybody talking about Wunmi's family, including everybody in Wunmi's family, you can trust them at your own risk. Wickedness flow through their blood. Wickedness flow through their veins. They were born wicked. None of them had a settled marriage. None of them knows what it means to marry a guy that was eating a stardom and to give him necessary support. All these people, all they know is about the money, the wealth, the money, the wealth, the money, the wealth, the money, and the wealth. That is why I was surprised too when I was on Noble Gold Zara platform yesterday. And then she played a video of Wunmi at the burial ground where Wunmi was shouting, "Kò lówó, kò lówó, kò lówó." Imagine a widow lost
Tó máa wá fi dúdú pé funfun fún yín ìtorí ìjẹkújẹ. Tá a bá sọ, a máa kú. Tá a bá sọ, ọ̀run la máa lọ. Èmi náà bímọ, ìwọ náà bímọ.